Lágbára ọba títí láì. Ta ló lágbára? Jésù ló lágbára àtòkò. Jésù ló lágbára ọba títí. Ta ló lágbára? Jésù ló lágbára àtòkò. Jésù ló lágbára ọba títí láì. Jésù ló lágbára àtòkò lórí ayé wa. Jésù ló lágbára ọba títí láì. Ta ló lágbára? Jésù ló lágbára àtòkò. Jésù ló lágbára ọba títí láì. Ẹ̀rù jẹjẹ bàbá Aláàfin àjọbọ̀rọ̀. Ẹ̀rù jẹjẹ bàbá o Aláàfin àjọbọ̀rọ̀. Àwọn ọmọ rẹ̀ ké Hòsánà sórúkọ rẹ̀. Ẹ̀rù jẹjẹ bàbá Aláàfin àjọbọ̀rọ̀. Ẹ̀rù jẹjẹ bàbá o Aláàfin àjọbọ̀rọ̀. Àwọn ọmọ rẹ̀ ké Hòsánà sórúkọ rẹ̀. Ẹ̀rù jẹjẹ bàbá àgbà Aláàfin àjọbọ̀rọ̀. Ẹ̀rù jẹjẹ bàbá ayérayé o Aláàfin àjọbọ̀rọ̀. Àwọn ọmọ rẹ̀ ké Hòsánà sórúkọ rẹ̀. Ẹ̀rù jẹjẹ bàbá Aláàfin àjọbọ̀rọ̀. Ẹ̀rù jẹjẹ bàbá o Aláàfin àjọbọ̀rọ̀. Àwọn ọmọ rẹ̀ ké Hòsánà sórúkọ rẹ̀. Alágbára ńlá ńlá mo wá júbà rẹ̀. Alágbára ńlá ńlá mo wá júbà rẹ̀. Alágbára ńlá ńlá mo wá júbà rẹ̀. Mo wá júbà bàbá mi o. Alágbára ńlá ńlá. Mo wá júbà rẹ̀ o. Mo wá gbéga o. Wá júbà rẹ̀. Wá júbà
bàbá mi.
Alágbára ńlá ńlá èmi yìn ọ́ o. Alágbára ńlá ńlá mo fògo fún ọ. Alágbára ńlá ńlá èmi yìn ọ́ o. Èmi yìn ọ́ bàbá mi o. Alágbára ńlá ńlá. Alágbára ńlá wájú. Èmi júbà rẹ̀ o. Èmi gbé ọ̀gá o. Mo fọpẹ́ fún ọ bàbá. Ẹ̀yin ni bàbá tó tó bàbá, Jésù ni bàbá tó ju bàbá lọ. Ẹ̀yin ni bàbá tó tó bàbá, Jésù ni bàbá tó ju bàbá. Ẹ̀yin ni bàbá rere tó tó bàbá o. Jésù ni bàbá tó ju bàbá lọ. Ẹ̀yin ni bàbá tó tó bàbá, ẹ̀yin ni bàbá tó tó bàbá. Ẹ̀yin ni bàbá ọba tó tó bàbá. Jésù ni bàbá tó ju bàbá lọ. Ẹ̀yin ni bàbá tó tó bàbá. Jésù ni bàbá tó ju bàbá lọ. Àánú rẹ̀ ló gbé mi ró. Àánú rẹ̀ ló gbé mi ró.
Àánú rẹ̀ ló gbé mi, àánú rẹ̀ ló gbé mi, àánú rẹ̀ ló gbé mi ró. Ọlọ́run àánú ló gbé mi ró. Aláàánú jùlọ. Àánú rẹ̀ ló pa mí mọ́. Àánú rẹ̀ ló pa mí mọ́ o. Àánú rẹ̀ ló pa mí mọ́. Àánú rẹ̀ ló pa mí. Àánú rẹ̀ ló pa mí mọ́. Tí mo fi ń yọ̀ ọ́, ló gbé mi ró o. Àánú rẹ̀ ló gbé mi. Àánú rẹ̀ ló gbé mi. Àánú rẹ̀ ló gbé mi ró. Ta ló dàbí Ọlọ́run mi o? Ta ló dàbí Ọlọ́run mi? Ta ló dàbí Ọlọ́run ayérayé tó ṣèlérí tó múni rí ṣẹ kò sí o. Ta ló dàbí Ọlọ́run mi? Ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run wa? Ta ló dàbí Ọlọ́run ayé tó ṣèlérí tó múni rí ṣẹ? Ta ló dàbí Jehovah o? Ta ló dàbí El Shaddai? Ta ló dàbí Elohim tó ṣèlérí tó múni rí ṣẹ? Ta ni o? Ló dàbí Ọlọ́run mi? Ta ló dàbí Ọlọ́run wa? Ta ló dàbí Ọlọ́run wa tó ṣèlérí tó múni rí ṣẹ? Olúwa ìwọ ni ó yẹ o láti gba ògo ọlá, nítorí ìwọ ni ó dá ohun gbogbo. Olúwa ìwọ ni ó yẹ, Olúwa ìwọ ló yẹ o. Gbogbo ògo ìyìn ọlá yìn Olúwa ìwọ ni. Olúwa ìwọ lógo yẹ fún. Ìwọ ló yẹ láti mọ̀ yìn nígbà gbogbo lọ́jọ́ gbogbo pátá. Torí náà ni mo ṣe yìn ọ́ lógo, ó ṣé bàbá Olúwa. Ìwọ lógo yẹ. Má gba ògo rẹ lọ. Ìwọ ni gbogbo pátá o. Olúwa ìwọ ló yẹ o láti mọ̀ sí àti láti mọ̀ bọ̀. Kò tún sí ẹlòmíràn lẹ́yìn rẹ rárá o. Ìwọ nìkan lèmi júbà o nígbà gbogbo. Olúwa ìwọ lógo yẹ o. Gbogbo ògo ìyìn ọlá o. Ohun gbogbo lọ́yìn. Olúwa Nígbà gbogbo nínú àjò ayé mi, lèmi ó mọ yìn ọ́ lógo. Màá mọ̀ sọ nípa títóbi rẹ pé ìwọ lọ́lọ́run.
Ìwọ ni ó yẹ.
Ìwọ lógo yẹ o. Ògo ọlá o, torí ìwọ ni ó dá Olúwa o, ìwọ ni ó yẹ. Ní gbogbo ọjọ́ ayé mi, mo rí jẹ mi ò rí jẹ o, mo rí náà mi ò rí náà o. Ìwọ nìkan lèmi yóò mọ̀ yìn wípé ó dára. Ìwọ ni ó, ìwọ ló yẹ o. Gbogbo ògo ìyìn ọlá òyìn ohun gbogbo ìwọ ni ó yẹ. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, nítorí pé ìwọ nìkan ló tọ́ sí, ìwọ nìkan ló yẹ láti mọ ìyìn, láti mọ ìgbéga. Gba ọpẹ́ àti ìyìn mi, àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ògo, Ọlọ́run yìí, mo dá gbogbo ògo ìyànra padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé. Ọlọ́run yìí, Ọlọ́run ògo, mo yìn orúkọ lógo, mo gbórúkọ rẹ ga, mo sọ wípé o ṣé, nítorí pé ìwọ nìkan ló yẹ láti mọ ìyìn, láti mọ gbéga, láti mọ fọpẹ́ fún, láti mọ fìyìn fún, láti mọ júbà, láti mọ ṣe ní ọba àwọba. Àìtí tí ayé lèmi yóò mọ ìyìn ọ, lèmi mọ gbórúkọ ga, lèmi mọ sọ nípa títóbi rẹ ní ipò kípo yóò kó òkò lè wà nínú kóhunkóhun kémi lè mọ bá pàdé ó. Àní ìwọ lèmi yóò mọ ìyìn, lèmi mọ gbéga, lèmi mọ fọpẹ́ àtògo fún, lèmi ó sì mọ júbà ní gbogbo ọ̀nà wípé dídára ní ọ̀, gbígbéga ní olóòótọ́ àti lòdò sí wọ Ọlọ́run alààyè. Olúwa, mo sọ wípé o ṣe, gba ọpẹ́ àti ìyìn mi. Olóògbòjọ, gba ọpẹ́ àti ìyìn mi fún gbogbo oore ayọ̀ tí wọ́n ṣe láyé mi lójoojúmọ́, fún gbogbo ọ̀nà tí wọ́n bá ṣe mí ní ògo, fún gbogbo ọ̀nà tó bá dá mi láre, fún gbogbo ọ̀nà tó bá mú ayọ̀ mi kún, fún gbogbo ọ̀nà tó bá bùkún mi, àti fún gbogbo ọ̀nà tó bá ṣe àṣegbà nínú ayé mi, nítorí pé ìwọ kò fi mí sílẹ̀ ní èmi nìkan. Mélòó ni mo fẹ́ sọ, mélòó mo fẹ́ kà nínú oore rẹ? Mo sọ wípé ògo ni forúkọ rẹ, nítorí pé gba gbogbo ló jẹ́ kọ́mọ di mímọ̀ àìnú ayé mi wípé ìwọ ló ní agbára, ìwọ ló sì ní ìgbàlà. Àìrí ìgbàlà kò sí lọ́dọ̀ nìkankan, bẹ́ẹ̀ ni ìrànlọ́wọ́ kò sí níbi kankan bí kò ṣe ọ̀dọ̀ rẹ nìkan ṣoṣo. Ọlọ́run ayérayé, Ọlọ́run ọba ìyanu, ògo ní forúkọ rẹ bàbá, fún títóbi àtagbára ìwọ. Mo ní ògo ní forúkọ rẹ fún ìyanu wọ̀nyí, mo ní ògo ní forúkọ rẹ. Ní gbogbo ọ̀nà mo júbà rẹ, ní gbogbo ọ̀nà mo gbé ọ̀gá, ní gbogbo ọ̀nà mo fọpẹ́ fún ọ, ní gbogbo ọ̀nà mo fìyìn fún ọ, ní gbogbo ọ̀nà mo ṣe kábíyèsí rẹ. Ayérayé bàbá, gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn fáwọn ọ̀rẹ́ àwọn tí wọ́n tún ṣe ní ọ̀tun ní òwúrọ̀ yìí nínú ayé nìkankan wa, nípasẹ̀ ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ, nípa gbígbàdúrà wa àti nípa dídá wa láre, nípa ṣíṣúre fún wa, nípa bíbùkún ayé nìkankan wa. Ó ṣe àtóbi jù mẹ́ta lọ́kan, gba ọpẹ́ àti ẹ̀yìn ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. À ń kà nínú ìwé ọ̀rọ̀ Ọlọ́run, ìyẹn ìwé Daniel orí 2. A kà ẹsẹ̀ 16 dé 19. Daniel orí 2 ẹsẹ̀ 16 dé 19. Mo bẹ̀rẹ̀ sí ní ka ọ̀rọ̀ Ọlọ́run. Nígbà náà ni Daniel wọlé lọ.
Nígbà náà ni Daniel wọlé lọ.
Ó sì béèrè lọ́wọ́ ọba pé
Ó sì béèrè lọ́wọ́ ọba pé
kí ó fi àkókò fún òun.
Kí ó fi àkókò fún òun.
Ó sì wí pé òun ó fi ìtumọ̀ rẹ̀ hàn fún ọba.
Ó sì wí pé Òun ó fi ìtumọ̀ rẹ̀ fún ọba.
Nígbà náà ni Daniel lọ sí ilé rẹ̀.
Nígbà náà ni Daniel lọ sí ilé.
Ó sì fi nǹkan náà hàn fún Anania,
Ó sì fi nǹkan náà hàn fún Anania,
Misaeli àti Asaria àwọn ẹgbẹ́ rẹ̀ pé kí wọ́n ké pe kí wọ́n kí ó béèrè àánú
Mísáélì àti Asáríà àwọn ẹgbẹ́ rẹ̀ Pé kí wọ́n kí ó béèrè àánú
lọ́wọ́ Ọlọ́run
lọ́wọ́ Ọlọ́run
Olúwa ọ̀run nítorí àṣírí yìí,
Olúwa ọ̀run nítorí àṣírí yìí,
kí Dáníẹ́lì àti àwọn ẹgbẹ́ rẹ̀ má bàa ṣègbé
kí Dáníẹ́lì àti àwọn ẹgbẹ́ rẹ̀ má
pẹ̀lú àwọn ọlọ́gbọ́n Bábélì yòókù
pẹ̀lú àwọn ọlọ́gbọ́n Bábélì.
Tí ó wà ní Bábélì.
Tí ó wà ní Bábélì.
Nígbà náà ni a fi àṣírí náà hàn fún Dáníẹ́lì.
Nígbà náà ni a fi àṣírí náà hàn fún Dáníẹ́lì.
Ní ìran ní òru.
Ní ìran ní òru.
Dáníẹ́lì sì fi ìbùkún fún Ọlọ́run.
Dáníẹ́lì sì fi ìbùkún fún Ọlọ́run.
Olúwa ọ̀run.
Olúwa ọ̀run.
Ìwọ ló yẹ láti máa gbéga o. Ìwọ ló yẹ bàbá, ìwọ ló yẹ. Ìwọ ló yẹ láti máa yìn lógo. Ta la bá máa yìn? Ta la bá máa gbéga o? Ta la bá máa yìn bí kò ṣe Jésù ọba? Ta la bá fi ọ́ wé? Ta ló lè bá ọ dọ́gba o? Ta la bá fi ọ́ wé sẹ́? Ta ló lè bá ọ dọ́gba? Ọlọ́run tó jọ Ọlọ́run lọ, ta la bá fi ọ́ wé? Ọlọ́run tó jọ Ọlọ́run lọ, ta la bá fi ọ́ wé? Ojú gbogbo ayé, ojú gbogbo òrìṣà lọ, ojú gbogbo ayé lọ, ojú gbogbo òrìṣà lọ, Ọlọ́run táwa ń sìn, ojú gbogbo òrìṣà lọ. Èyí ni àwọn orin tí Daniel kọ ní ọjọ́ yẹn. Nítorí kíni? Àwọn ohun àṣírí ni àlá lásánlásán. Gbogbo àwọn tí wọ́n ń pera wọn ní oṣó, àjẹ́, èmèrè, ẹlẹ́bọ lógun, onífá, aláwo, àwọn wòlíì èké, àwọn pásítọ̀ èké, àwọn àfá èké, àwọn ìmọ̀ọ́mọ̀ èké, gbogbo wọn lóríṣiríṣi tí wọ́n kóra wọn jọ débi bí wọ́n ṣe pọ̀ tó, kálukú ké pe ohun tí ń bọ tó gbẹ́kẹ̀lé, ṣùgbọ́n àlá ọba Nebukadnessari wọn ò rí àlá yẹn rọ́. Ọba ké, bẹ́ẹ̀ ṣe pọ̀ tó yìí, kò wá sẹ́ni kankan nínú yín tó lè túmọ̀ àlá tí òun lá. Gbogbo wọn sọ wípé a àlẹ́ lèyí, kọ́ba mọ́ bínú, àwọn ò lè ṣe kíni, wọn ò lè túmọ̀ rẹ̀. Pẹ̀lú gbogbo òrìṣà tí wọ́n bọ, pẹ̀lú gbogbo pẹ́pẹ́ tí wọ́n bọ, ojoojúmọ́ tọ̀sán tòru ni wọ́n ń rúbọ sí i. Gbogbo gbà ni wọ́n lọ sa àwọn ohun ètùtù, síbẹ̀síbẹ̀ wọn ò rí àlá yìí tú. Kí ló dé? Nítorí wípé kí ni àlá tí a fi hàn láti ọ̀dọ̀ Ọlọ́run wa. Kí ló dé tó fi rí bẹ́ẹ̀? Nítorí pé lẹ́yìn Ọlọ́run kò sẹ́nìkan tó máa àṣírí ohun kọ̀kọ̀ tó sì lè tú àṣírí ohun kọ̀kọ̀. Kí ló dé tó fi rí bẹ́ẹ̀? Nítorí pé lẹ́yìn Ọlọ́run kò sí ẹnìkankan tó tún ní ìgbàlà ní ìkáwọ́. Kí ló tó fi rí bẹ́ẹ̀? Nítorí pé lẹ́yìn Ọlọ́run kò sí alágbára kankan mọ́ àfi Ọlọ́run nìkan. Ẹ̀gbọ́n tó wí ni, kò sálágbára mọ́ o àfiwọ́. Kò sí alágbára mọ́ o àfiwọ́ Ọlọ́run. Kò mọ̀ sálágbára mọ́ o láyé lọ́run àfiwọ́. Kò sálágbára mọ́ o àfiwọ́. Nítorí pé kò sálágbára kankan bí rẹ̀. So èyí lọ́lọ́run ṣe kọ́ sí èmi àti ẹ wípé kí ni mọ́ wá ìgbàlà àti ìṣẹ́gun lọ síbi kankan sọ́dọ̀ ẹnì kankan sínú ohunkóhun kan. Gbọ́ mi, owó rẹ kò lè gbà ọ́ là, ilé tó kọ́ kò lè gbà ọ́ là, bó ti wù kí lè yàn kọ́ pọ̀ tó, mọ́tò rẹpẹtẹ tó níyẹn kò lè gbà ọ́ là. O ní ẹbí rẹpẹtẹ, gbogbo wọn wọ́n jẹ́ kìkì olówó, kìkì ọlọ́lá, kìkì oníwúrà, fàdákà tó rere mẹ́rẹ̀ mèremère láì tí ò lóǹkà. Wọ́n gbogbo wọn bí wọ́n kóra wọn jọ, wọn ò ní gbàlà lọ́dọ̀ láti fi gbà ọ́ là. Bẹ́ẹ̀ gẹ́gẹ́, má gbẹ́kẹ̀lé iṣẹ́ rẹ tó dára jùlọ, ìtẹ́ pé òun ṣe tó mú ọ̀pọ̀lọpọ̀ owó àti owó wọlé fún ọ, tó sì mú ọ̀pọ̀lọpọ̀ mú oríire wá fún ọ, tó mú ọmọ àwọn èèyàn jàkànjàkàn, àwọn èèyàn ńláńlá ni, tẹ́ pé gbogbo gbà ìwọ wà pẹ̀lú wọn. Má gbẹ́kẹ̀lé, nítorí pé wọ̀nyí kò lè gbà ọ́ là. Wò ó kúrò nínú wípé gbogbo ìgbà ní ọdọọdún ló ń padà lọ sí orílẹ̀-èdè rẹ, àbí wọ́n padà lọ sí orílẹ̀-èdè níbi tó ti gbé ní ẹ̀jẹ̀, tó jẹ́ pé ọdọọdún lọ́ lọ tún ẹ̀jẹ̀ rẹ ṣe láti máa sọ di ọ̀tun nígbà gbogbo, kí ewé tí wọ́n fún ọ kó má bàa sunko. Gbọ́ mi, Ọlọ́run sọ fún ọ wípé kí ni gbogbo wọ̀nyí wọn kò nígbàlà kankan níkàwọ́. Ọwọ́ nìkan ṣoṣo ní Ọlọ́run, ẹni tó ní ipá, agbára àti ìgbàlà níkàwọ́, tó sì ń fi ìbùkún rẹ̀ fún àwọn ènìyàn rẹ̀. Ètò túmọ̀ sí wípé ìbùkún rẹ̀ wà pẹ̀lú gbogbo àwọn tí wọ́n bá jẹ́ ti òun Ọlọ́run alààyè. O lè jẹ́ ti Ọlọ́run alààyè Níwọ̀n bá tó bá ti jẹ́ nítorí pé kí ni ó ń fi gbogbo àwọn nǹkan tí mo kà sílẹ̀ yìí tó fi ń ṣe agbára, tó sì ń retí ìgbàlà nínú rẹ̀, ó lè jẹ́ ti Ọlọ́run alààyè níwọ̀n bá tó bá ti jẹ́ nítorí pé kí ni ìgbẹ́kẹ̀lé rẹ, ìgbàgbọ́ rẹ, ìrètí rẹ nínú ènìyàn ló wà. Ó lè jẹ́ ti Ọlọ́run alààyè nígbà tó bá jẹ́ wípé kí ni ènìyàn ló ń wojú fún ìrànlọ́wọ́ nígbà gbogbo. Ta ni ènìyàn? Ènìyàn òun lẹni tí ń sọ̀rọ̀ ní ìsìn tí ó di ìṣẹ́jú kan sí kejì tó sọ pé òun ò sọ bẹ́ẹ̀. Ènìyàn òun ni tí wọ́n sọ wípé kí ni tá a bá ní egun bàbá ẹni ejò, tá a bá ní kò jò mọ́, a kì í mú yín sí. Ènìyàn ní jẹ́ bẹ́ẹ̀, ṣùgbọ́n Ọlọ́run kò rí bẹ́ẹ̀. Tó fún ìdí èyí, ìdí Ọlọ́run ṣe ké fèmí àti ẹ 2023 kọjá lọ pẹ̀lú gbogbo pẹ̀lú ìfẹ́ rẹ̀ àti ìfẹ́kúfẹ́ rẹ̀. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ọ̀ǹdẹ́ ń dágbére fún ọ̀wọ́ náà ń dágbére fún ọ̀n palẹ̀mọ́ láti jáde nínú rẹ̀. Gbọ́ mi, dágbére fún gbogbo tí ń ṣe àwọn ìwà pálapàla, dágbére fún gbogbo ohun tí ń ṣe àwọn mi ní wípé kí ni mò ń lọlé láti lọ mú sáà tuntun wá, mò ń lọ sórílẹ̀ láti lọ tún àdéhùn àti májẹ̀mú mi ṣe pẹ̀lú àwọn tí ń ṣe àwọn ẹni àwọn alágbára òkùnkùn ni tí òun ṣe dá májẹ̀mú pẹ̀lú wọn. Wò ó, bà gbogbo májẹ̀mú àti ègún yẹn jẹ́, bá gbogbo tí ń ṣe ìdààmú yẹn pa wọ́n tì. Ọlọ́run kọ sí ọ, ó ní òun nìkan ló ní gbàlà. Gbogbo àwọn èyí tó lọ bá ní ọdọọdún láti lọ mọ sí kínní, láti lọ mọ tún àdéhùn àti májẹ̀mú tí ń bẹ láàrin láti mọ sọ́jọ́ tún yẹn, gbogbo wọ̀nyí ẹ̀bù lásán lásán ní gbogbo wọn, bàbá ńlá arọ ní gbogbo wọn, òun nìkan ní gbàlà. Ìdí nìtẹ́fìrí àpẹẹrẹ nínú ìwé Daniel orí 2 ẹsẹ̀ 16 yìí. Ẹ gbọ́, ọba ti pàṣẹ jáde onígbà tí àwọn èèyàn lè rí ara yẹn tú wípé kí wọ́n lọ pa gbogbo wọn pátápátá, gbogbo tá à ń pè ní wòlíì, gbogbo tá à ń pè ní aríran, gbogbo tá à ń pè ní pásítọ̀, gbogbo tá à ń pè ní àfà, gbogbo tá à ń pè ní mọ́mù, oṣó, àjẹ́, èmèrè, ẹlẹ́bọ lógun, gbogbo wọn pátápátá, yàtọ̀ sí àwọn tí wọ́n ṣe àwọn tá à ń pè ní aríran, àwọn ológun, àwọn aláwo, àwọn pásítọ̀, àwọn àfà, àwọn ìmọ̀mù nìkan ní kọ̀sọ́ kí wọ́n fọkàn oríṣiríṣi. Gbogbo tá à ń pè ní àwọn tí a pè ní àwọn tí wọ́n máa ń ríran, àwọn tí wọ́n máa ń rọ́, tí wọ́n máa ń pawọ́dà, àwọn tí wọ́n jẹ́ bí tí wọ́n pè àwọn ní ìránṣẹ́ Ọlọ́run àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Èyí yòówù kó wù kó jẹ́, gbogbo wọn pátá láì kú ẹyọ kan, láì jẹ́ ẹyọ kan sí, ó ní kí wọ́n pa gbogbo wọn, nítorí pé kí ni wọn ò rí àrá tí ó ńlá yẹn, wọn ò rí tọ́, wọn ò rí tú, wọn ò rí túmọ̀ rẹ̀ fún un. So ó wá sọ pé kí wọ́n lọ pa gbogbo wọn, nítorí túmọ̀ sí pé gbogbo wọn irọ́ ni gbogbo wọn. Nígbà tí ilé bọ́ sí ti Daniel, Daniel gbégbèsè wípé kí ló dé tó fi rí bẹ́ẹ̀, ọ̀yẹ́kọ́yà ọ̀yẹ́ kọ́bọ̀ ló ṣe sùúrù. Ó wá wọlé tọba lọ, ó wá sọ fún ọba wípé ọba, fún mi ní àkókò bìntín péré. Gbọ́ mi, kò béèrè fún oṣù, kò béèrè fún ọdún, kò béèrè fún ọ̀sẹ̀, ó ní fún mi ní ọjọ́ díẹ̀, yẹn ni pé àkókò bìntín ìwé mi wọ́n sì tún màálà yẹn fún un. Á rí i pé ọba sì fún un. Lẹ́yìn ìgbà tí ọba fún un, Daniel padà lọ sílé. Ẹ wo ìgbésẹ̀ Daniel. Kí ni ìgbésẹ̀ Daniel? Ó lọ bá àwọn mẹ́ta yòókù ìjọ tí wọ́n sì kẹrin rẹ̀ nínú àwọn tí wọ́n kó lẹ́rú láti lọ fọ̀rọ̀ lọ́wọ́ wípé kí ni ọ̀rọ̀ tó fi lọ wọn. Òun náà ni wípé ó ọ̀rọ̀ tí ń bẹ́lẹ̀ nìyí, ọ̀yá ní àpapọ̀ ẹ kóra yín jọ, ẹ lọ kéke pé Olúwa Ọlọ́run ẹni tó dá ọ̀run ọ̀hún àti ayé láti béèrè fún àṣírí ọ̀rọ̀ yìí ká lè tún fọba kí àwọn bá ṣègbé àti àwa àti gbogbo àwọn ènìyàn yòókù. Á rí wípé kí ni àwọn wọ̀nyí wọ́n wọnú yàrá lọ, wọ́n wọnú ìyẹ̀wò wọn lọ ní ìṣọ̀kan, àti Dáníẹ́lì àti gbogbo àti àwọn mẹ́ta yòókù. Á rí pé kí ni wọ́n ké pe Ọlọ́run láti mọ kí ni àṣírí wọ̀nyí, wọ́n béèrè fún àánú Ọlọ́run láti mọ kí ni àṣírí wọ̀nyí. Yàrá tí ọba ńlá a sọ fún wa pé ní òru yẹn kan náà, nínú oorun tí Dáníẹ́lì sùn, Ọlọ́run fi àṣírí hàn Dáníẹ́lì. Àlá tí gbogbo ènìyàn rí tí wọ́n ń wá láti tú tí wọn ò rí tú, àlá lásán tí ò ní wàhálà, tí ò gùn rárá. Tá a máa sọ pé ó táwọn ẹ̀kọ́ bá gùn láti pé torí pé ó ti gùn jù, kò gùn rárá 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 tọ̀. Ṣùgbọ́n pẹ̀lú gbogbo ẹbọ tí wọ́n bọ, pẹ̀lú gbogbo òòṣà tí wọ́n bọ, pẹ̀lú gbogbo igi ère oríṣiríṣi tí wọ́n kó kalẹ̀, tí wọ́n ń tapo sí, tí wọ́n tòróró sí, tí wọ́n ṣe gbogbo ẹ̀, wọn ò rí àlá yẹn tú, nítorí pé kí ni àdìtú ni ọ̀rọ̀ Ọlọ́run. Ọlọ́run nìkan ṣoṣo lẹ́ni tó lágbára tí ẹnikẹ́ni ò lè dá dúró, tó mà sí rí ohun gbogbo. So Ọlọ́run fi àjùlọ àti tóbi rẹ̀ hàn láàrin, ó sì gba àwọn ènìyàn rẹ̀ là, nítorí pé kí ni àwọn àyànfẹ́ tí wọ́n jẹ́ tirẹ̀ wọ́n ké pè. Gbọ́ mi, wo sí àwọn tí wọ́n lọ bá nìyẹn, àwọn tí wọ́n lè rí àlá lásán lásán tí wọ́n lè rí tú, àlá tí yóò gùn rárá àti ọ̀ ní tí wọ́n lè rí tú, àlá tẹ́ pé gbọ́dọ̀ kan sí méjì péré lásán náà ni wọn ò lè rí tú. Wọ́n sì pera wọn ní alágbára, wọn náà ṣe kí ni ò sì ń sátọ̀ wọn lọ ọdọọdún lọ́mọ bá wọn wípé ó fẹ́ tún àdéhùn rẹ ṣe, ó fẹ́ sọ àdéhùn rẹ di tuntun. Gbọ́ mi, jẹ́ kó yí ọ dáadáa, àwọn yẹn kan náà ni wọ́n padà lù ọ́ pa. Àwọn nǹkan tí wọ́n sọ pé ọ gbọ́dọ̀ ṣàṣe lórí wọn, àwọn náà ni wọ́n tì ọ́ láti ṣàṣìṣe yẹn.
Ohun tí ó mú ọ ṣàṣìṣe, àwọn náà ni wọ́n ti sí ojú ọ̀nà rẹ̀, nítorí pé iṣẹ́ títí wọn nìyẹn. Ṣé Sátánì ló fẹ́ sọ ni, àbí àwọn áńgẹ́lì rẹ̀, àbí àwọn ìránṣẹ́ rẹ̀, àbí àwọn èèyàn nínú ayé yìí ìtọ́nù dáláwọ̀ ara wọn, ṣùgbọ́n tí wọ́n ti fara wọn jì fún Sátánì, tí wọ́n ti sọra wọn di Sátánì, tí wọ́n ti kò ní kí àtijọ́ Ọlọ́run? Gbọ́ mi, kò sẹ́nì kankan nínú wọn tó jó lótìtọ́. Iná lọ́pàá tó fi rí wípé ọ̀pọ̀lọpọ̀ nígbà tó bá débẹ̀, ó rí wípé wọn ò ní sọ tí ń jẹ́ ewu àti wàhálà tí ń bẹ nínú rẹ̀ fún ọ. Ṣùgbọ́n kí ni tí wọ́n sọ fún ọ? Wọ́n sọ fún ọ wípé kò sí wàhálà, kò sí ní kò sí ewu ni. Torí bọ̀ nígbà tó bá torí bọ̀, tó bá débì kan níbi tí ẹ̀yìn ò ṣe padà sí mọ́, ìgbẹ́ ni wọ́n á sọ fún ọ wípé ìkan báyìí, ìkan báyìí, ìkan báyìí ní bẹ́ẹ̀. Ọwọ́ àmọ́ wò wípé ná ní tó béèrè kọ́, wọ́n sọ fún ọ wípé sọ wọ́n náà béèrè ni. Táìpọ̀ bá sọ̀rọ̀ nípa rẹ̀ ni àwọn ọba sọ fún ọ, nítorí pé kí ni ẹlẹ́tàn ni wọ́n. Àwọn ọ̀wá gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Jésù Kristi ni wípé ó lè kì í wá láti gbàlà, ó lè kì í wá láti wòsàn, ó lè kì í wá láti túnṣe, ṣùgbọ́n ó lè mọ́ wá àní láti pa àti láti parun, láti kóni lẹ́rù àti láti kóni lẹ́rù, àti láti jẹ ènìyàn run, láti sọ ènìyàn ní kọ̀ọ̀lùfo àti láti bà ayé ènìyàn jẹ́. So olè ni wọ́n, ọlọ́ṣà ni wọ́n, asánilọ́gbẹ́ ni wọ́n, ajẹnirun ni wọ́n, apanirun ni wọ́n. Àwọn tí wọ́n sátọ̀ lọ lọ́dọọdún láti lọ́ máa béèrè fún ìgbà ọ̀tun, láti lọ́ máa tún àdéhùn tí ń bẹ láàrin yìí ṣe. Gbọ́ mi, Ọlọ́run sọ fún ọ pé 2023 jáwọ́ nínú rẹ̀, má gbé yàjíà yìí àti àṣà yìí àti ìwà yìí, má gbé wọnú 2024, nítorí pé kò lè pè ọ́ bó ti wù kó kéré mọ́ tó, kò lè ràn ọ́ lọ́wọ́ bó ti wù kó kéré mọ́ tó. Gbogbo àwọn wọ̀nyí kò sí gbàlà kankan lọ́dọ̀ wọn, kò sí ìwòsàn kankan lọ́dọ̀ wọn, kò sí ìbùkún kankan lọ́dọ̀ wọn. Irọ́ pọ́nbélé ni wọ́n ń gbé lọ lọ́wọ́, ẹ̀bù pọ́nbélé ni wọ́n ń gbé lọ lọ́wọ́, ìdààmú àti ìfòòró àti ìnira ni wọ́n ń gbé lọ lọ́wọ́. Ọlọ́run nìkan ṣoṣo ló ní ìgbàlà. Ìgbàlà àti ìbùkún tí Ọlọ́run nìkan ṣoṣo ni, òun ló sì fi ń fúnni. Lójú kan sọ, lójú kan làmọ́ ètò sí kó fi yan wípé kí ni òun lòun ni wúrà àti fàdákà, òun sì fi ń fún ẹni tó bá ní. Nígbà tó wọ́n sọ pé òun lòun ni wúrà àti fàdákà, wá sọ fún mi, àwọn yẹn ibo làwọn tí ń mú tiwọn tí wọ́n fi ń fún ọ? Ó yẹ kó ti mọ̀ pé irọ́ ni wọ́n fún ọ. Ọ̀pọ̀lọpọ̀ gẹ́gẹ́ bí àwọn onímọ̀ ìjìnlẹ̀ ṣe sọ, wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ èédú ni wọ́n fẹ́ lòmíì, eérú ni wọ́n fẹ́ lòmíì, ewé ni wọ́n kó fẹ́ lòmíì tí wọ́n ń pè ní owó fún ọ. Gbogbo ilé tẹ̀lòmíì kọ́, èédú ni gbogbo ẹ̀, eérú ni gbogbo ẹ̀, ewé ni gbogbo ẹ̀. Ìjọ tó bá tó àkókò tí wọ́n máa fẹ́ jẹ gbogbo ẹ̀rọ báyìí, ẹ kàn rí gbogbo ẹ̀ yọkàn ọ̀run dànù báyìí. Pépà lásán lásán ni wọ́n kó fẹ́ lòmíì tí ń sọ pé òun ní owó lọ́wọ́. Ilé tẹ̀lòmíì kọ́, erùpẹ̀ lásán lásán tí ò ní kankan, àbí kí n sọ pé eruku lásán lásán. Ìjọ tí wọ́n bá bínú lọ́sìn, ẹ̀rí gbogbo ẹ̀ yóò sì kú dànù. Abálájọ tó fi jẹ́ pé gbogbo àwọn tí wọ́n ṣe kíni, tí wọ́n ti pàṣẹ àwọn wọ̀nyí di ẹni tó dìde, ìgbẹ̀yìn wọn á rí pé ìmọ̀ burú jáì. Nígbà tí wọ́n bá ṣubú báyìí, wọ́n ṣubú pátápátá yányán débi wípé kì yóò ṣe ohun kan tí ó kù pẹ̀lú wọn. Gbọ́ mi, lẹ́yìn eléyìí tí Daniel àti àwọn mẹ́ta yòókù tí wọ́n ké pe Ọlọ́run, ẹ wo tó ṣẹlẹ̀ tígbà tí Ọlọ́run padà fi ìran àṣírí àlá hàn Daniel. Daniel náà wá kọrin ògo orin yìí sí Ọlọ́run. Wọn náà fẹ́ kọrin orin ògo sí Ọlọ́run, ó fẹ́ yọ̀ níwájú Ọlọ́run, ó fẹ́ jó láti fi dá gbogbo ògo padà, láti jẹ́ kí gbogbo ẹ mọ̀ wípé kí ni dídára lọ́lọ́run. Ó fẹ́ káwọn èèyàn mọ̀ kí wọn náà kú oríire lọ́tùn lósì. Gbọ́ mi, jáwọ́ láti mọ̀ tọ̀ àwọn ènìyàn, àwọn alágbára ayé, àwọn alágbára òkùnkùn lọ, àwọn òwòlé èké, àwọn àfẹ́ èké, àwọn pásítọ̀ èké lọ, láti lọ mọ wá ìrànlọ́wọ́ àti agbára, láti lọ mọ tún àdéhùn rẹ ṣe pẹ̀lú wọn nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, ní ọdọọdún. Padà sí ọ̀dọ̀ Ọlọ́run, ó sì rí wípé kí ni ojoojúmọ́ ni wọ́n lò jẹ́ táwọn yóò mọ̀ kí kú oríire. Gbogbo àwọn wọ̀nyí kò sí ìrànlọ́wọ́ àti agbára kankan lọ́dọ̀ wọn, kò sí ìrànlọ́wọ́ àti ìgbàlà kankan lọ́dọ̀ wọn. Irọ́ pátápátá ní gbogbo tí wọ́n gbé fọ́. Èyí tí tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn wòlíì, àwọn pásítọ̀ yẹn, àwọn aládùn, àwọn àfáà ìmọ̀ọ́mù yẹn, wọ́n kọ̀ láti fi òtítọ́ àti òdodo ọ̀rọ̀ Ọlọ́run láti fi hàn. Tí ẹ bá ṣe bẹ́ẹ̀ ni wọ́n bá fi díjọ́ òtítọ́ àti òdodo Ọlọ́run hàn láti mọ̀ wípé kíni ìwọ àtọlọ́run ló yẹ kẹ́ connect pa kẹjọ mọ́ sọ̀rọ̀. Ìwọ àtọlọ́run ló yẹ kẹ́ yọ yẹ kí wọ́n fàṣírí bó sì mọ bọ́lọ̀ sọ̀rọ̀ hàn ni, kì í sì kó yẹ kí wọ́n mọ sọ fún ọ wípé mú gbá wá má wò wá ní ojoojúmọ́. So mo dúpẹ́ lọ́wọ́ tó pé ọ̀rọ̀ ti yọ, yóò sì lápá rere nínú ayé rẹ̀. 2024, èmi àti ẹ, èrè wa yóò ga, yóò sì búrẹ́kẹ́ tó bẹ́ẹ̀ tí kò àyè sí láti gbà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Amen.
Amen.
Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ fún àṣírí jìnlẹ̀ òtítọ́ àti òdodo rẹ tí o tún fi bọ́ mi ní òwúrọ̀, tí o tún fi hàn mí, tó jẹ́ kí n mọ̀ wípé àní lẹ́yìn rẹ kò sí alágbára kankan mọ́. Gbogbo àwọn yòókù òkúrọ̀ lásán lásán ni wọ́n. Alágbá ọpẹ́ àti èmi àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi.
Ayérayé bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀, mo sọ wípé o ṣé. Atóbi jùlọ, mo gbórúkọ rẹ̀ ga, mo sọ wípé o ṣé. Ìjìnlẹ̀ fẹ́, mo gbórúkọ rẹ̀ ga, mo sọ wípé o ṣé. Èyí fún ẹ̀kọ́ rẹ̀ iyebíye tí wọ́n tó fi bọ́ mi ní òwúrọ̀ yìí, fún àṣírí ìjìnlẹ̀ tí wọ́n tó fi hàn mí ní òwúrọ̀ yìí, láti jẹ́ kó di mímọ̀ fún mi pé lẹ́yìn rẹ̀ kò sí Ọlọ́run kan, kò sí alágbára kankan mọ́. Asán àti onírọ́ pọ́nbélé ní gbogbo àwọn yòókù. Ẹ̀bùn lásán lásán ẹni wọ́n ń gbélé yàn lọ́wọ́ tí wọ́n sọ pé à ń pèrè àwọn alágbára. Olúwa, ògo ni fún orúkọ rẹ. Olúwa, ìyìn ni fún orúkọ rẹ. Àjùlọ, gba ọpẹ́ àti ìyìn mi. Ológo jùlọ, gba ọpẹ́ àti ìyìn mi. Mímọ́ mímọ́, ológo jùlọ, mo gbórúkọ rẹ ga o. Ìwọ tó ju gbogbo òrìṣà àti gbogbo agbára gbogbo lọ, ìwọ tó ẹgbẹ́ lẹ́yìn rẹ kò sí Ọlọ́run kankan mọ́, ìwọ Ọlọ́run tó máa ṣírí ohun gbogbo tí gbangba àti kọ̀kọ̀, ògo ni fún orúkọ rẹ. Bàbá, mo yìn ọ́ lógo, mo gbórúkọ rẹ ga, mo sọ wípé o ṣé. Mo yìn ọ́, mo gbórúkọ rẹ ga, mo fi àtọpẹ́ fún orúkọ rẹ. Títí lèmi ò mọ ìyàn, lèmi ò mọ gbórúkọ rẹ ga, nítorí àánú rẹ àti fẹ́rẹ̀ pọ̀ jùlọ lórí ayé. Bàbá, gba ọpẹ́ àti ìyìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristu Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀. Èyí fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ èyí tó ń gbé wọ̀ mí lójoojúmọ́. Èyí fún ojú inú àti etí mi tí wọ́n ń ṣí nígbà gbogbo. Èyí fún ọgbọ́n ìmọ̀ àti òye rẹ̀ tí wọ́n fi ń fún mi ní ọ̀tún ní ọ̀tún lójoojúmọ́. Láti mọ̀ lè sọ kí mi mọ́ bá ti sọnù kò níwájú rẹ̀, kí mi mọ́ bá ti tẹ́ni tanù ní ìkẹyìn. Bàbá, gba ọpẹ́ àti ìyìn, àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, mo gbórúkọ rẹ ga, mo yìn ọ́ lógo. Mo gbórúkọ rẹ ga, mo fọpẹ́ àti ògo fún ọ. Mo gbórúkọ rẹ ga, mo júbà rẹ. Èyí fún oore ńlá tí wọ́n ṣe fún mi nígbà gbogbo. Èyí fún àánú rẹ tó fi bá mi ṣe. Ìjẹ́ pé nígbà gbogbo ní ọjọ́ gbogbo ìwọ ń ṣe mí ní alágbára nínú rẹ. Òun mú mi pọ̀ ní ọgbọ́n, ìmọ̀ àti ìmísẹ́ nígbà gbogbo. Òun mú mi, òun jẹ́ kí etí àtojú mi kọ́ mọ sí pátá. Àì láti lè mọ tẹ̀síwájú nínú ìfẹ́ rẹ, láti mọ̀ lè sọ̀rọ̀ kò níwájú rẹ, àì láti mọ̀ lè yọ sọ̀rọ̀ kò níwájú rẹ, láti lè mọ̀ sí dẹni ta nínú ìkẹyìn. Ògo ní forúkọ rẹ, bàbá, ọmọ, ẹ̀mí mímọ́. Èyí ní forúkọ Ọlọ́run ayérayé. Mo gbórúkọ rẹ ga, mo mọ̀ lóore, mo sọ wípé o ṣé. Mímọ́ mímọ́ jùlọ, gba ọpẹ́. Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. Ní gbogbo ọ̀nà ògo ni fún ọ, ní gbogbo ọ̀nà ìyìn ni fún ọ, ní gbogbo ọ̀nà ògo ni fún orúkọ rẹ. Atóbi jù bàbá ọmọ ṣe, alágbára ọmọ ṣe, olóore ọ̀fẹ́ ọmọ ṣe. Mo júbà rẹ o, mo yìn ọ́ lógo. Mo júbà rẹ o, mo gbórúkọ rẹ ga. Mo júbà rẹ, mo ṣe ọlọ́ba àwọn ọba fún gbogbo ọ̀nà tí wọ́n gbà dá mi láre. Àì láti mọ tọ́ mi, láti mọ kọ́ mi, láti mọ darí mi, láti mọ fi mi mọ̀nà, láti mọ fi mi mọ ohun gbogbo tọ́tọ̀ àtọ́yẹ fún mi láti ṣe ní àwọn àkókò kọ̀ọ̀kan. Èyí mi kí n bá ṣe tẹni dànù. Olúwa ọmọ ṣe, ológo jùlọ ó ṣe, olóore ọ̀fẹ́ ó ṣe. A gbàdúrà ní orúkọ Jésù Kristu Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀ fún gbogbo iṣẹ́ ọ̀tá, iṣẹ́ òkùnkùn, iṣẹ́ àwọn ẹni bí àwọn ẹni búburú ni èyí tí wọ́n tún ti wó tí gbogbo tí gbogbo, èyí tó tún ti wó lulẹ̀, tó tún ti fà tí gbogbo tí gbogbo kó nu ayé mi, èyí tí wọ́n sì dáná sun pápátá nípasẹ̀ ọ̀rọ̀ rẹ láti mú kí ayé mi kọ́ mọ fọ̀ nínú ògo, pàápàá jùlọ láti jáde nínú ọdún 2023 pẹ̀lú tògo tògo tọ́látọ́lá ti ẹwà orí gbogbo, àti láti wọnú ọdún tuntun tògo tògo tọ́látọ́lá ti ẹwà rẹ gbogbo àti ṣe rere gbogbo. Àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé, mo gbórúkọ rẹ ga, mo yìn ọ́ lógo, mo sọ wípé o ṣé. Ó èyí fún oore ńlá ní tí wọ́n tún ṣe nínú ayé mi nípasẹ̀ ọ̀rọ̀ rẹ. Ìjẹ́ pé gbogbo tí ń ṣe àìrí iṣẹ́ òkùnkùn, iṣẹ́ ọ̀tá, iṣẹ́ àwọn ìka ènìyàn, ègún, èpè àti ìbáṣe búrọ̀ gbogbo, ìwọ wú tí gbogbo tí gbogbo kó nu ayé mi, àní o sì dáná sun wọn. Ọfà wọn tí gbogbo kó nu ayé mi, ògé jáde kó nu ayé mi tí gbogbo tí gbogbo, o sì dáná sun wọn. Àì láti mú kí ayé mi kọ́ mọ fọ tògo tògo pátápátá, láti mú kí ògo ọkọ mọ pé ọdá yé pátápátá, láti sọ mi dológo ní gbogbo ọ̀nà nígbà gbogbo ní ọjọ́ gbogbo ní gbogbo ìrìnàjò ayé mi, pàápàá jù láti jáde nínú ọdún 2023 yìí tògo tògo tọ́lá tọ́lá tẹwà tẹwà àti gbogbo oríire ayò gbogbo pátápátá ní àìtọ́lá ìṣẹ́kù láti àkúnrẹ́ àṣílẹ̀, àti láti lè wọnú ọdún tuntun pẹ̀lú pọ̀lọpọ̀ owó rere, ògo àti láti gbéga ṣeré gbogbo, àì láti mọ gbilẹ̀ ní oríire nígbà gbogbo, láti mọ pọ̀ sí, láti mọ pọ̀ ní àánú àti ìrànlọ́wọ́. Olúwa, ògo ni forúkọ rẹ. Mo sọ wípé o ṣé bàbá, ọmọ, ẹ̀mí mímọ́. Mo sọ wípé o ṣé atóbi jùlọ, alágbára gẹ́gẹ́, gba ọpẹ́ àti ìyìn mi. Ológo jùlọ, gba ọpẹ́ àti ìyìn mi. Ní gbogbo ọ̀nà lèmi ò mọ yìn ọ́, nígbà gbogbo lèmi ò mọ gbórúkọ rẹ ga, lèmi ò mọ fọpẹ́ àti ìforúkọ rẹ. O ṣé bàbá, o ṣé ọmọ, o ṣé ẹ̀mí mímọ́. Àjùlọ ọmọ ṣé o, ológo jùlọ ọmọ ṣé o, olórí ọ̀fẹ́ ọmọ ṣé o. Àtìlẹ́yìn tí kìkì lójú, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ. Títí ayé mi mọ gbórúkọ rẹ ga. A gbàdúrà ní orúkọ Jésù Kristu Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Àánú ni mo béèrè fún ọ, bàbá, ṣàánú fún mi. Dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa, sọ mi di mímọ́ nínú ọ̀pọ̀lọpọ̀ àánú àti oore ọ̀fẹ́ rẹ fún ògo àti ìlógo rẹ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi, Ọlọ́run àánú, Ọlọ́run oore ọ̀fẹ́, ìtorí ṣeun fẹ́rẹ̀ tó wà tó dúró títí láéláé. Mo béèrè fún dáríjì, bàbá ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa sọ mi di mímọ́ pápátá. Àní nínú ọ̀pọ̀lọpọ̀ àánú àti oore ọ̀fẹ́ rẹ, Olúwa sọ mi di mímọ́ pátá. Àánú àti oore ọ̀fẹ́ rẹ ni mo béèrè fún, bàbá, ó yá fi bá mi ṣe, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, ó yá sọ mi di mímọ́ pápátá nínú rẹ, dárí gbogbo àṣírí mi jì mí. Olúwa sọ mi di mímọ́ pápátá nínú rẹ, nípa ọ̀pọ̀lọpọ̀ oore ọ̀fẹ́ àtàánú rẹ, Olúwa sọ mi di mímọ́ pápátá nínú rẹ. Àní fún ògo àti ìyìn lógo rẹ ṣe, ó yá sọ mi di mímọ́ pápátá nínú rẹ. Ayérayé o, àánú àti oore ọ̀fẹ́ rẹ ni mo béèrè fún, bàbá. Bàbá dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí o, Olúwa sọ mi di mímọ́, dárí gbogbo àṣírí mi jì mí, Olúwa sọ mi di mímọ́, dárí gbogbo tí ń ṣe ìrékọjá mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Mo mi rí oore ọ̀fẹ́ àtàánú àti ọdún rẹ, kí ògo àti orúkọ Jésù bó jẹ́ tó láyé mi orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, nínú ọ̀pọ̀lọpọ̀ àánú àti oore ọ̀fẹ́ rẹ̀ ní ìṣẹ̀lẹ̀ àìlọ́kà àti Jésù Kristi, kí ni gbogbo ohun tá a kọ sílẹ̀ nípa mi ní ibi, ní búburú, ní àìdára? Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì fi pa wọ́n rẹ́. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì, ó yá fi wẹ̀ mímọ́, fi sọ mi di mímọ́. Kí gbogbo tí ń ṣiṣẹ́ ọ̀tá, iṣẹ́ òkùnkùn, àṣà àwọn ẹni bí ègún ìpàṣẹ májèmú náà kó bàjẹ́ láì pápátá níbikíbi tó bá kù sí, kọ́mọ̀sì ní pátágbá lórí ayé mi mọ́ láì àti láíláí. Ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì, ó yá fi dá mi láre nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, níbi gbogbo, níwájú ènìyàn gbogbo, ní gbogbo ọ̀nà, lábẹ́ àkóso bó ti wù kó rí. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi. Bàbá, ẹ̀jẹ̀ Jésù Kristi ni mo béèrè fún o, èyí tó sàn ní Káfárì ni. Àní kí ni gbogbo tá a kọ sílẹ̀ nípa mi níbi ní búburú dáadáa, èyí òwú kò wù kó jẹ́, níbo la kọ́ síta lọ́kọ́ èmi ọ̀kan mi àyà, àní gbogbo ọ̀nà yòókù tá a ti gbé kọ́ ibi yòókù tá a kọ́ sí, ẹ̀jẹ̀ Jésù kan bá fi pa wọn rẹ̀. Gbogbo tá a kọ nípa mi níbi ní búburú dáadáa, èyí òwú kò wù kó jẹ́, ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì, ó yá fi pa gbogbo wọn rẹ́, ó yá fi pa gbogbo àkọsílẹ̀ ibi rẹ̀ pápátá, gbogbo àkọsílẹ̀ ibi, gbogbo àkọsílẹ̀ búburú, gbogbo àkọsílẹ̀ dáadáa tá a kọ nípa mi, ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì fi pa wọn rẹ́, ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì fi pa wọn rẹ́, ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì fi pa wọn rẹ́. Ayérayé bàbá ọmọ ẹ̀mí mímọ́, ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì ni mo béèrè fún o, ó yá fi wẹ̀ mímọ́, fi sọ mi di mímọ́, fi wẹ̀ mímọ́, fi sọ mi di mímọ́. Gbogbo tí ń ṣiṣẹ́ ọ̀tá, iṣẹ́ òkùnkùn, ègún, èpè àti májẹ̀mú Sátánì àtàwọn ibi wá gbogbo, ó yá kó bàjẹ́ lẹ́yìn pápátá láì kù síbi kankan. Ó àyíkọ́ bàjẹ́ lẹ́yìn pápátá láì kù síbi kankan, kọ́mọ̀ sí ní pàtàgbára láyé mímọ́ láì àti láláì. Èyí mo ṣe ké o, mo béèrè fún ẹ̀jẹ̀ Jésù Kristi èyí tó sàn ní Káfárì ni, àní fún ìgbàlára yìí, ó yá ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì, ó yá fi wẹ̀ mímọ́, fi sọ mi di mímọ́. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì, ó yá fi wẹ̀ mímọ́, fi sọ mi di mímọ́. Ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì, ó yá fi wẹ̀ mímọ́, fi sọ mi di mímọ́. Ó yá kí gbogbo tí ṣiṣẹ́ òkè ìṣọ̀tà gbogbo, ó yá kó bàjẹ́ láyé mi, àní kọ́ mọ́ sí ní pàtàgbára ìmọ̀ láyé àti láláì. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ mo ké ní orúkọ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi èyí tó sàn ní Káfárì ni, ó yá fi dá mi láre nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, níbi gbogbo, níwájú ènìyàn gbogbo, àní ní gbogbo ọ̀nà ní orílẹ̀-èdè yìí yóò kò kéde dé lágbàáyé. Ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì, ó yá fi dá mi láre. Ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì, ó yá fi dá mi láre. Ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì, ó yá fi dá mi láre. Ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì, ó yá fi dá mi láre. Tí gbogbo agbára rẹ̀ tó fi jẹ́ Ọlọ́run ni, ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì, ó yá fi dá mi láre. Àìníwájú ènìyàn gbogbo nígbà gbogbo lọ́jọ́ gbogbo, ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì fi dá mi láre, fi wẹ̀ mímọ́, fi sọ mi di mímọ́, fi pa gbogbo tí ń ṣàkọsílẹ̀ búburú èyí owó ta kọ nípa mi rẹ́ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kọ́ mi fún lẹ́mìí mímọ́ àti agbára rẹ̀, èyí jẹ́ pé ní gbogbo ọjọ́ ayé mi, èmi ó máa pọ̀ ní àkọ̀tun ọgbọ́n, ìmọ̀ àti òye, láti lè máa sin ìwọ nìkan, láti lè máa bọ̀ ìwọ nìkan, láti lè máa gbẹ́kẹ̀lé ìwọ nìkan, láti kí mọ́ máa kí mọ́ láti mọ́ ti ní ewu, láti lè ní ìtara bó ti wù kó kéré mọ́ tó láti yà sọ́tọ̀ àbí yà sósì tọ̀ Ọlọ́run mìíràn lọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi.
Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún ayé rẹ, bàbá gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún ayé rẹ, gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti àṣẹ àti agbára mo béèrè fún, Olúwa gbé wọ̀ mí lójijì. Ooo, èyí tí mo fi máa pọ̀ ní àkọ́tún ọgbọ́n, ìmọ̀, òye, ìmísí àti àṣẹ àti agbára rẹ ní gbogbo gbà, ní òrèdóòrè, ní ojoojúmọ́. Èyí tí mo fi máa pọ̀ ní ìmísí rẹ láti mọ ní ìtara tó ga tó pọ̀ jù tó ṣe ibi jùlọ. Èyí tí ó dákàwé tí ó lẹ́gbẹ́ tí ó lójú wọn, èyí tí kì í sú tí kì í rẹ̀, àì láti mọ sìn wọ Ọlọ́run alẹ́ nìkan ṣoṣo, láti mọ bọ̀ wọ Ọlọ́run nígbà gbogbo nìkan ṣoṣo, láti mọ gbé wọ Ọlọ́run nìkan gbàgbé nígbà gbogbo, àì láti mọ sọ nípa títóbi rẹ nígbà gbogbo wọ nìkan ṣoṣo, àì láti mọ lè ní ìtara kankan, àní bó ti wù kó kéré mọ́tò, àì láti yàsọ́tọ̀ àbí yàsọ́sẹ̀, àní tọ́ Ọlọ́run mìíràn lọ, àbí sìn wà bíbọ wọn. Olúwa kọ́ mi fún iná mímọ́ àti agbára rẹ. Iná mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún bàbá, Olúwa gbé wọ̀ mí lójijì. Iná mímọ́ àti agbára ni mo béèrè fún ayérayé, Olúwa gbé wọ̀ mí lójijì. Èyí jẹ́ pé nígbà gbogbo ní ọjọ́ gbogbo ní òròdòrè lèmi ọmọ pọ̀ ní àkọ̀tun ọgbọ́n, ìmọ̀, òye àti ìmísí rẹ, àì láti lè máa fi ìtara àní wà níwájú rẹ ní gbogbo gbà, láti máa bọ̀wọ̀ Ọlọ́run alẹ́ nìkan ṣoṣo, láti máa yìn wọ́ Ọlọ́run alẹ́ nìkan ṣoṣo, láti máa gbára lé wọ́ Ọlọ́run nìkan ṣoṣo, àì láti máa fi títóbi rẹ hàn ìwọ ní ìwọ nìkan ṣoṣo nígbà gbogbo gbogbo àní fún gbogbo àgbáyé. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, Olúwa kún fún agbára rẹ, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ. Iná mímọ́ àti agbára ni mo fi bá gbé wọ̀ mí lójú ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tó yẹ pé ní gbogbo ọjọ́ ayé mi kì yóò ṣe ohun tí yóò mú kó sú mi kó rẹ̀ mí, kì yóò ṣe ohun tí yóò mú kó sú mi kó rẹ̀ mí, àbí kí ìrẹ̀wẹ̀sì ọkàn kó dé bá mi láti mọ tẹ̀lé ìlànà rẹ, àṣẹ rẹ, òfin rẹ, òtítọ́ àti òdodo rẹ, pàápàá jùlọ àní láti mọ bọ ìwọ nìkan ṣoṣo, láti mọ gbórúkọ rẹ ga nígbà gbogbo lọ́jọ́ gbogbo, láti kọ́ mọ di mímọ̀ fún gbogbo ayé wípé kíni lẹ́yìn ìwọ kò sẹ́ni tó tọ́, kò sẹ́ni tó yẹ láti mọ yìn, láti mọ gbéga, láti mọ forí balẹ̀ fún àti láti mọ sìn. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, mo béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ sẹ́yìn, èyí tó ga tó tóbi ọjọ́ lẹ́gbẹ́ tí ò lójúmọ́ tí kò dé tí kì í rẹ̀ tí kì í so. Bàbá, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Àtóbi jù, kọ́ mi fún iná ẹ̀mí àti agbára rẹ. Aláṣẹjọ, kọ́ mi fún iná ẹ̀mí àti agbára rẹ. Èmi àní ìmọ̀bẹ̀rẹ̀, kọ́ mi fún iná ẹ̀mí àti agbára rẹ. Ìjẹ́ pé nígbà gbogbo ọjọ́ gbogbo ní gbogbo ọjọ́ ayé mi, àní èmi ọmọ pọ̀ ní àkọ̀tun ọgbọ́n, ìmọ̀, òye àti ìmísí rẹ, àní láti lè mọ pọ̀ sí ní ìgboyà, àní ní ìtara ní ara ya láti mọ ìyìnwó Ọlọ́run alẹ́ nìkan ṣoṣo, láti mọ bọ̀wọ̀ Ọlọ́run alẹ́ nìkan ṣoṣo, àní láti mọ pa òfin àṣẹ àti ìlànà rẹ mọ́, láti mọ wà níwájú rẹ ní gbogbo gbà, ní gbogbo rẹ lórí ní gbogbo ọjọ́, àní láti jẹ́ kó di mímọ̀ fún gbogbo ayé wípé kìnìún àní lẹ́yìn rẹ kò sí ẹlòmíràn mọ́ èyí tó yẹ láti mọ bọ̀, láti mọ sí, láti mọ gbéga, láti mọ fògo fún, àní láti mọ júbà. Bàbá, kún mi fún ẹ̀mí àtàgbára rẹ, èyí tí èmi ò fi mọ pọ̀ ní àkọ̀tun ọgbọ́n, ìmọ̀, òye àti ìmísí àtàṣẹ rẹ, èyí tí kò fi ní sùúrù, kò fi ní rẹ̀ mí, àní èmi ò fi ní káàkiri nígbà kankan, àní láti mọ sìn wọ Ọlọ́run alààyè nìkan ṣoṣo, láti mọ bọ̀ wọ Ọlọ́run alààyè nìkan ṣoṣo, láti mọ júbà wọ Ọlọ́run alààyè nìkan ṣoṣo, láti mọ gbógo rẹ ga, láti mọ gbógo wọ Ọlọ́run nìkan ṣoṣo ga nígbà gbogbo, àní láti mọ sọ nípa títóbi rẹ fún gbogbo ayé nígbà gbogbo wípé kìnìún àní lẹ́yìn rẹ sẹ́ kò sí ìrànlọ́wọ́, kò sí ìgbà kan, asán àti òfo ní gbogbo àwọn yòókù tí wọ́n pẹ̀lú àwọn alágbára, ìwọ nìkan lọ́lọ́run alágbára. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ. Èyí náà ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè fún agbé wọ̀ mí lójijì. Èyí náà ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè fún agbé wọ̀ mí lójijì. Èyí náà ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè fún agbé wọ̀ mí lójijì. Àìdá tìrí tẹ̀mí máa kún mi fún ẹ̀mí àti agbára rẹ ṣe. Èyí náà ẹ̀mí àti agbára rẹ tí kì í ṣú kílẹ̀ mo bèrè fún agbé wọ̀ mí lójijì ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí kì yóò ṣẹ́nikẹ́ni, ẹni yóò kó wù kó lè jẹ́, èyí tí ó lè dò níwájú mi àbí lo ohunkóhun kan láti fi gbé mi ṣubú níwájú rẹ, àbí láti fi dí mi, àbí láti fi dè mí lọ́nà láti má lè sìn wọ Ọlọ́run alààyè mọ́, láti lè kúrò níwájú rẹ, àbí láti lè sálọ kúrò níwájú rẹ, àbí láti lè jẹni ìtànù níwájú rẹ. Mo tún tún sọ lẹ́ẹ̀kan sí i. Ayérayé, kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tó jẹ́ pé kì yóò lè sí ẹnìkan èyí tí ó lè dò níwájú mi láti lè dí mi lọ́wọ́ àbí dè mí lọ́nà àbí takò mi, àbí láti má lè sìn wọ́n Ọlọ́run alààyè mọ́, àbí láti mú mi sá kúrò níwájú, àbí láti mú mi kùnà kúrò níwájú rẹ, kúrò nínú ìfẹ́ rẹ. Bàbá, kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Ayérayé, kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ láti mú mi pọ̀ ní àkọ̀tun ọgbọ́n, ìmọ̀, òye àti ìmísí àti àṣẹ rẹ ní ọ̀tun lójoojúmọ́. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè fún, bàbá gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè fún, Olúwa gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè fún, Olúwa gbé wọ̀ mí lódìdí. Ìjẹ́ pé nígbà gbogbo ní ọjọ́ gbogbo, àyè mi ọmọ pọ̀ ní àkọ̀tun ọgbọ́n ìmọ̀ òye àti ìmísí rẹ. Èmi sì mọ jára agbára nínú rẹ ní ọ̀tún ní ọ̀tún nígbà gbogbo. Iná àti àrá jó lórí nígbà gbogbo. Ìjẹ́ pé kì yóò sí ẹnikẹ́ni ní àbí ohunkóhun kan àbí ìgbìmọ̀ àbí agbára kan èyí ohunkóhun kò jẹ́ tí ó lè dò níwájú mi. Àì láti mú mi kúrò nínú ìfẹ́ rẹ, nínú àṣà àti ìlànà rẹ, àì láti dí mi, láti dè mí lọ́nà láti mọ tẹ̀síwájú nínú ìfẹ́ rẹ, nínú ìfẹ́ rẹ, nínú àṣẹ, nínú àná, nínú òfin rẹ, àì láti mọ wà níwájú àbí láti mọ ìlójú ọ̀nà rẹ nígbà gbogbo. Bàbá ẹ akọmi fún ẹ̀mí àti agbára rẹ sẹ́. Iná mi mímọ́ àti agbára rẹ mo bèrè fún agbé wọ̀ mí lódìdí. Iná mi mímọ́ àti agbára rẹ mo bèrè fún agbé wọ̀ mí lódìdí. Èyí tí èmi fi lọ mọ pọ̀ ní àkọ́tún ọgbọ́n ìmọ̀ àti àtìmísí rẹ, èyí tí yóò lè sọ ohunkóhun kan, èyí tí yóò lè sọ mí jẹ́ ní ìta níwájú rẹ, ẹni tí wọ́n lọ́wọ́ pa tí wọ́n lè rí sí ọ̀rọ̀ mọ́. Ó bàbá kún mi fún ẹ̀mí àti agbára rẹ. Àní iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún. Ìjẹ́ pé ní àkọ́tún ọgbọ́n ìmọ̀ òye àti ìmísí ọ̀run, àní èmi ò mọ̀ pọ̀ sí lójoojúmọ́, tí èmi ó sì mọ tayọ débi wípé nígbà gbogbo lọ́jọ́ gbogbo, àní èmi ò mọ jẹni tó ń gbilẹ̀ tó sì ń gbòòrò sí nípa ṣíṣe ìfẹ́ rẹ, nípa wíwà níwájú rẹ, nípa kíkọ́ náà rẹ, nípa sásà náà rẹ, nípa gbígbọ́ ohùn rẹ àti àṣẹ rẹ nígbà gbogbo, àti láti mọ ṣe wọn, èyí tí mo fi ní jẹni táwọn ní ìkẹyìn, àní ẹni ìgbé níkẹyìn. Bàbá kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára, iná ẹ̀mí àti agbára rẹ, Olúwa gbé wọ̀ mí. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Bàbá kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Èyí jẹ́ pé nígbà gbogbo ní ọjọ́ gbogbo, èmi yóò mọ pọ̀ ní àkọ̀tun ọgbọ́n ìmọ̀ àti agbára àti àṣẹ rẹ̀, èyí láti jẹ́ iná àrá àti àpáta ìdìbò nínú rẹ̀, láti mọ ọ̀run gbogbo tí ń ṣe ọ̀tá, ègún, èpè àti májẹ̀mú rọrùn. Ohun gbogbo tó lè mú mi kùnà jọba Ọlọ́run, tí gbogbo wọn fi mọ di àtẹ̀pá, àtẹ̀gbé àti àtẹ̀lólú ní àtẹlẹsẹ̀ mi, tí kò sì ṣe ohunkóhun tí ó ti bẹ̀ jáde bí kò ṣe wípé ẹ̀rí rere ayọ̀ èyí ògo yóò fi mọ jẹ́ tirẹ̀ nínú ayé mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún, bàbá gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún, bàbá gbé wọ̀ mí lódìdí. Ayérayé ọ̀yá kọ́ mi fún ẹ̀mí àti agbára rẹ, èyí tí mo fi lè mọ pọ̀ ní àkọ̀tun ọgbọ́n ìmọ̀ ṣe òye àti ìmísí àti agbára àti àṣẹ rẹ sẹ́, èyí tí mo fi di àpáta ńlá àti iná jóni nínú rẹ pátápátá. Ìjẹ́ pé nígbà gbogbo ní ọjọ́ gbogbo, àìní ọ̀tun lè gbé mọ̀ pọ̀ ní ipá àti agbára láti jẹ́ iná àrá àti àpáta ńlá nínú rẹ, láti mọ ọ̀run gbogbo tí ń jẹ́ ègún, èpè àti májẹ̀mú rẹ gbogbo run. Ohun gbogbo tó lè sọ pé òun fẹ́ mú mi kùnà kúrò níwájú rẹ, ohun gbogbo tó fẹ́ mú mi sọnù kúrò níwájú rẹ, ohun gbogbo tó fẹ́ mú mi kùnà ìjọba Ọlọ́run, ohun gbogbo tó fẹ́ sọ mí di ẹni tí wọ́n náà wọ́n tà tí wọ́n lè dá sí ẹ̀ mọ́, Olúwa, iná mi mímọ́ àti agbára rẹ, èyí tí mo fi lè jẹ́ iná àrá àti àpáta ìdìbò nínú rẹ, láti mọ tẹ̀ wọ́n pa, láti mọ lọ̀ wọ́n lóló, láti mọ jó wọn pápátá, èyí tí mo fi kùnà ìjọba, Olúwa gbé wọ̀ mí lójijì. Àní kí ni àwọn ẹ̀wọ̀n, kí ni àwọn ohun náà, agbára wo ni, ìgbìmọ̀ wo ni, ìjọba wo ni, àní àwọn aláṣẹ wo ni, àní tí wọ́n fẹ́ sọ mí jẹ́ ní ìtanù ní ìkẹyìn, tí wọ́n fẹ́ mú mi kùnà kúrò níwájú rẹ, tí wọ́n fẹ́ mú mi kúrò nínú ìfẹ́ àti àṣẹ rẹ, iná mi mímọ́ àti agbára rẹ, èyí tí mo fi mọ pọ̀ ní àkọ̀tun ọgbọ́n ìmọ̀ àti àtìmísí rẹ, èyí àti di iná àti àrá àtàrà tó jó àtàpàdà dìbò nínú rẹ pápátá ní ọ̀tún lójoojúmọ́, láti mọ ọrùn wọn, láti mọ orí àgbẹ̀ wọ̀ mí lójijì o. Olúwa, ní gbogbo àgbogbo ní ọjọ́ gbogbo, níbi gbogbo, ní ọ̀nà gbogbo, ẹ̀yà kó mọ jẹ́ ohun àtẹ̀pa, ohun àtẹ̀gbé, ohun àtẹ̀lọ́lọ́lọ́, àní ohun jíjó òun pátá, ìjẹ́ pé kì yóò ṣe ohunkóhun tí ó ti bẹ̀ jáde bí kò ṣe pé ìyanu ayọ̀, ẹ̀rí rere ayọ̀, èyí tí ó mú kí ayọ̀ mi tún lè kún láti mọ orúkọ lógo nígbà gbogbo. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ̀, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ̀. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà, Olúwa gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà, Olúwa gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo béèrè fún, Olúwa gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún, Olúwa gbé wọ̀ mí lójijì. Bàbá kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀ sẹ́yìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Bàbá kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, ètí gbogbo tí ń ṣe àwọn ọ̀tá, àwọn ìkànnì, àwọn ẹni bí ni mo ò tó gbúrò mi mọ́, kí aró tó rọ̀ wọ́n mọ́. Ayé kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, ìjẹ́ kí gbogbo tí ń jẹ́ Sátánì àtàríkèrè àtijọba òkùnkùn, wọn kò tó gbúrò mi mọ́, kí wọ́n tó ní ìsinmi. Ètò túmọ̀ sí wípé kí ni àní kí n di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì ńlá fún ẹnìkọ̀ọ̀kan wọn. Ìjẹ́ pé gbogbo ibikíbi tí a ti gbé ń gbúrò mi, mo wà láàárọ̀ di o, èsì láàárọ̀ di, gbogbo ibikíbi tí a ti gbé ń gbọ́ orúkọ mi àbí tí a ti gbé ń gbọ́ ohùn mi, kí ilẹ̀ kọ́mọ lanu kọ́mọ gbé wọn mi, àbí kí jìnnìjìnnì tó ju jìnnìjìnnì lọ kọ́mọ bò wọn, kí wọ́n dàbí òkú. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà. Ayé rẹ̀ bàbá gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo béèrè fún bàbá. Olúwa gbé wọ̀ mí lódìdí. Atóbi jùlọ látòkè, ó yá kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀. Olúwa kún mi fún agbára rẹ̀. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀. Olúwa kún mi fún agbára rẹ̀. Èyí tí mo fi mọ pọ̀ ní àkọ̀tun ọgbọ́n ìmọ̀ òye àti ìmísí rẹ̀. Èyí tí mo fi mọ jẹ́ alágbára àti àpáta àdìgbò ńlá nínú rẹ̀. Èyí tí mo fi lè jẹ́ ẹ̀rù láti jìnnìdá nínú rẹ̀. Tó bẹ́ẹ̀ débi wípé gbogbo àwọn tí wọ́n pera wọn ní ayọ̀lẹ́dà ní àwọn ká ènìyàn, àwọn ẹni búburú gbogbo, ibikíbi ó kò tí wọ́n ti gbé gbúrò mi, àbíkíbi tí wọ́n ti gbé gbóhùn mi, àbíkíbi tí wọ́n ti gbé gbóhùn mi, àyìnbó wà níbẹ̀ yìí sí níbẹ̀ o, ẹ̀rù láti jìnnìjìnnì náà yóò mọ bò wọ́n débi wípé gbogbo wọn wọ́n dàbí òkú. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn gan, àwọn tó yẹ sí kó ilẹ̀ ọ̀la yóò sì mọ gbé wọn nǹkan wáta, àyìnbó mọ di ìjẹ fún ilẹ̀ jẹ. Ooo, bàbá kún mi fún ẹ̀mí àtàgbára rẹ. Ayérayé kún mi fún ẹ̀mí àtàgbára rẹ. Àtòjọ kún mi fún ẹ̀mí àtàgbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè fún agbé wọ̀ mí lódìdí. Àní iná ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè fún agbé wọ̀ mí lódìdí. Èyí tí kì yóò sẹ́ni kẹ́ni mọ́, àbẹ́lágbára kankan mọ́, èyí tí ó tún lè dúró láti yọ̀ mí lọ, láti yọ mí lẹ́nu mọ́, àbí láti ní mi àmọ́. Ìjẹ́ pé ànígbà gbogbo ní ọjọ́ gbogbo níbi gbogbo yòówù kò kiri wà láyé. Ibikíbi tá a ti gbé gbúrò mi, àbí tá a ti gbóhùn mi, àbí tá a ti gbé dá orúkọ, tá a ti gbé gbó orúkọ mi, àní ẹ̀rù láti jìnnì yá yọ̀mọ̀ bò wọn. Débi wípé ọ̀pọ̀lọpọ̀ ní ọwọ́ mọ̀ di o, wọ́n mọ̀ dàbí ó dàbí òkú. Àní ọ̀pọ̀lọpọ̀ ní ilẹ̀ ọ̀la yóò sì mọ gbé wọn mi. Ọ̀pọ̀lọpọ̀ yóò mọ fò sálẹ̀, yóò sì mọ kúrò jíjì. Gbogbo tí ń ṣèjọba àti pápá àti pẹpẹ wọn gbogbo, àìróró ni yóò mọ ọrùn dànù. Iná yóò mọ bọ́ọ̀lù yóò sì mọ jó wọn pápátá. Àìní orúkọ Jésù bá kún mi fún ẹ̀mí àtàgbára rẹ̀. Àyà kún mi fún ẹ̀mí àtàgbára rẹ̀. Ẹ̀yà sọ́bì di iná rẹ̀ àtàpadà ìdìbò náà rẹ̀ tẹ́nìkan lórí dá dúró mọ́ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ tẹ́nikẹ́ni ò lè dá dúró, tẹ́nikẹ́ni ò lè dí lọ́wọ́ láti ṣe rere, láti gbáre, láti mọ̀ fọ̀ nínú ògo, Olúwa gbé wọ̀ mí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ èyí tẹ́nikẹ́ni ò lè dá dúró àbí dí lọ́wọ́ àbí dí lọ́nà láti mọ̀ gbáre, láti mọ̀ ṣe rere, láti mọ̀ kórè, àti láti mọ̀ gba ìbùkún, Olúwa gbé wọ̀ mí. Ní tó túmọ̀ sí wípé kí ni iná ẹ̀mí àti agbára tó jẹ́ wípé màá fi mọ́ lé bá, màá fi mọ́ kọlù wọn, màá sì mọ́ fi gba gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi padà láì mú ìnira kankan dání. Ìjọ pé tí agbára tó bá ti gba agbára, ìjọ pé ẹnikẹ́ni ò lè dá dúró, ẹnikẹ́ni ò lè dí lọ́wọ́, ẹnikẹ́ni ò lè dè lọ́nà. Ó túmọ̀ sí wípé kí ni ọmọ lé wọn, ọmọ bá wọn, ọmọ kọlù wọn, ó sì mọ gba gbogbo tí ń ṣe ẹ̀tọ́ rẹ padà láì mú ìnira kankan dání. So káwọ́ méjèèjì sókè, porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá ọmọ ẹ̀mí mímọ́, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà. Olúwa gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo béèrè fún, gbé wọ̀ mí lódìdí. Àjùlọ ya kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀, èyí tí ẹnikẹ́ni ò fi ní símọ̀ àyìn láti lè dè mí lọ́nà, àbí dá mi dúró, àbí dé dàpọ̀ mi, àbí dí mi lọ́wọ́, àyìn láti mọ gbàre, láti mọ kóore, láti mọ ṣe rere, àyìn láti mọ tàbí láti mọ lékè, láti mọ gbilẹ̀ sí fún rere nígbà gbogbo, àyìn láti mọ ní àṣọrí ayọ̀ nígbà gbogbo lọ́jọ́ gbogbo ní gbogbo ọ̀nà. Bàbá ya kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀, àní iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mo fi mọ pọ̀ ní àkọ́tún ọgbọ́n ìmọ̀ òye àti ìmísí àti àṣẹ rẹ̀, agbára rẹ̀, èyí tó yẹ pé kì yóò ṣẹ́ni kẹ́ni, èyí ó kọ̀ wò kó lè jẹ́, èyí tí ó tún lè dùn lójú ọ̀nà mi mọ́, àbí tí ó tún lè di mi lọ́wọ́, àbí dè mí lọ́wọ́, àbí takò mi, àbí yọ mi lẹ́nu, àbí ní mi lára mọ́, àbí gbógun tì mí mọ́, àyìn láti mọ́ lè ṣe rere, láti mọ́ lè ta, láti mọ́ lè ní, láti mọ́ lè làlùyọ, àyìn láti mọ́ lè mú kí ìrẹ̀lẹ̀ wá sí mi ṣe. Olúwa kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀. Òun tí mo sọ ní pé iná ẹ̀mí mímọ́ àti agbára láti mọ́ lè bá, àyìn láti mọ́ kọlù, láti mọ́ gbà padà, láti mọ́ kó gbogbo tí ń ṣe eré ayọ̀ pátápátá, láti mú kí gbogbo tí ń ṣe eré kọ́ wọ́n tọ̀ mí wá sẹ̀, àyìn láì múra kó sì mọ̀ jílò fún mi nípa agbára àti àṣẹ rẹ̀. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ̀. Iná ẹ̀mí àti agbára rẹ̀ gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè fún gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè fún gbé wọ̀ mí lódìdí. Bàbá, ó yá kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀. Àyà kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀. Àtòbí kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀. Ìwọ Ọlọ́run ológo tó lè, ó yá kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ sẹ̀. Látàkùn lọ, ó yá àìrí gbogbo ọ̀nà, àìríkíjẹ tó ń lé bá, àìrí tó ń kọlù, tó sì ń gbà padà, àìrí tí sì ń kórè, àìrí tí sì ń gba gbogbo ẹ̀tọ́ padà, tí sì ń kórè ayọ̀ tí ń gba ìlọ́tún lóṣè, àìrí tí sì ń rí gbogbo wọn lórí ànímú ní àkàndá ni. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára. Iná ẹ̀mí àti agbára mo fi gbé wọ̀ mí lódìdí. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kún mi fún iná ẹ̀mí àti agbára rẹ. Ìjẹ́ pé nígbà gbogbo ní ọjọ́ gbogbo níbi gbogbo onígun mẹ́rin àgbàlá ayé, níbi yòówù kó òkè lè jẹ́ ayé, àti nínú gbogbo rere ayọ̀ kí wọ́n máa ṣe ìkórè ayọ̀ tó ga tó tayọ tó lẹ́gbẹ́ tó lójú wọn lèmi ọmọ kó nígbà gbogbo ní àní tó dáni sẹ́kùn náà ní ọkùnrin àsílẹ̀. Ìjẹ́ pé ìbùkún rẹ, ayọ̀ rẹ, ìgbéga yóò sì wà níbẹ̀ tó bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí wípé Àmọye gba àwọn ènìyàn lọ́nà gba àwọn ènìyàn, àní wọ́n mọ̀ jàǹfààní nínú rẹ̀, táyé tiwọn náà yóò sì mọ̀ gba ìyípadà rere, tí gbogbo ògo sì mọ̀ jẹ́ ti nínú ayé tiwọn náà, jẹ́ pé àmọye àwọn ènìyàn nípasẹ̀ tiwọn náà wọ́n tún jẹni tí wọ́n yin orúkọ lóògùn, tó pé ayé tiwọn náà tún ní gbàlà. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ sẹ́, ó yá gbé wọ̀ mí ní dídí. Ayérayé bàbá ọba ẹ̀mí mímọ́ o, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ dà, Olúwa gbé wọ̀ mí ní dídí láti mọ pọ̀ ní àkọ̀tun ọgbọ́n, ìmọ̀, òye àti ìmísí àti àṣírí àti ìgboyà rẹ ó, láti lè mọ kóòrè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, níbi gbogbo, nínú àjò gbogbo, níbikíbi ó kò kiri ní àgbáyé, ní àmì tó dá ìmísí ọkùnrin náà ní àkọọ́lẹ̀ sílẹ̀ ìkórè ayọ̀ tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ìbùkún, ọlá àti ìwà àti ògo àti ìbùkún àti ògo àṣírí rere. Bàbá, kún mi fún ẹ̀mí àtàgbára rẹ, àyà kún mi fún ẹ̀mí àtàgbára rẹ, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, Olúwa gbé wọ̀ mí lódìdí. Olúwa, iná ẹ̀mí àtàgbára rẹ mo fi gbé wọ̀ mí lódìdí, èyí tí mo fi máa kórè ayọ̀ ànító àníṣọ́kàn àní àkọọ́lẹ̀ sílẹ̀, èyí tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ìbùkún rẹ̀ tó bẹ́ẹ̀ gẹ́ tí kò sẹ́ láti gbà, débi wípé àmọye gba àwọn ènìyàn lọ́nà gba àwọn ènìyàn, àní wọ́n mọ jàǹfààní nínú rẹ̀, ayé wọn sì mọ gbà yípadà rere, ògo yóò sì mọ jẹ́ tiwọn lọ́wọ́ aláyè, àní ayé tiwọn tó mọ polongo títóbi àtàgbára rẹ fún gbogbo ẹ̀ pátá. Ìjẹ́ pé nípasẹ̀ títí wọn náà àmọye ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn, àní wọ́n tún rí ìyanu àti ìgbàlà rẹ tí ayé wọn tó sì mọ fògo àti fún ọlọ́wọ́ aláyè. Bàbá, ẹ̀yà kún mi fún ẹ̀mí àtàgbára rẹ, ẹ̀yà kún mi fún ẹ̀mí àtàgbára rẹ, èyí náà mi mímọ́ àti agbára rẹ mo béèrè fún wa gbé wọ̀ mí o. Àní mi tẹnu mọ́, ẹ̀yà kún mi fún ẹ̀mí àtàgbára rẹ, ìjẹ́ pé nígbà gbogbo ní ọjọ́ gbogbo èmi ò mọ̀ kóòrè ayọ̀ lórí gbogbo àwọn ènìyàn gbogbo orí gbogbo wa tí wọ́n máa ṣe ní àní tó dá ìṣẹ́gun náà ní akọ̀dà sílẹ̀. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, oya kún mi fún agbára rẹ, oya kún mi fún ẹ̀mí mímọ́, oya kún mi fún agbára rẹ, ìdá ẹ̀mí mímọ́ àti agbára mo fi gbé wọ̀ mí lójijì. Orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ilẹ̀ òní tuntun mọ́ nípa àṣẹ àti agbára Ọlọ́run alààyè. Ǹjẹ́ èmi náà wá sọ̀rọ̀ àṣẹjáde láti inú májẹ̀mú àti agbára Ọlọ́run alààyè, èyí tó jẹ́ pé kò fi sẹ́nì kankan tó lè ba májẹ̀mú ọjọ́ jẹ́. Ìtọ́ ìbáṣepọ̀ tó wà láàrin ọjọ́ àti oòrùn tí ò fi sẹ́nì kankan tó lè ba májẹ̀mú yẹn jẹ́, tí ó jẹ́ pé ilẹ̀ ń ṣú, ilẹ̀ mọ́ ní ojoojúmọ́, ó sì yọ tuntun lójoojúmọ́. Ọ̀yá, láti àkókò yìí lọ, gbogbo tí ń ṣe ayé mi á bẹ̀rẹ̀ sí tó mi lọ́wọ́. Gbogbo tí ń ṣe ìgbéga ìbùkún mi, ẹ̀tọ́ mi, ìpín mi, èyí tá a ti kó lọ mọ́ mi lọ́dún tó pẹ́, mo pàṣẹ, ọ̀yá padà sínú mi, yá tẹ̀ mí lọ́wọ́, di lílò fún mi láì mú ìnira kankan dání, láì kú ẹyọ kan lẹ́yìn. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ilẹ̀ òní tuntun mọ́ nípa àṣẹ àti agbára Ọlọ́run alààyè. Ìdí lèmi náà ṣe sọ̀rọ̀ àṣẹ jáde láti inú májẹ̀mú àti agbára Ọlọ́run alààyè, èyí tó wà láàrin ọjọ́ àti òru, èyí jẹ́ pé kò sẹ́nikẹ́ni tó lè ba májẹ̀mú yẹn jẹ́, èyí tó mú kílẹ̀ kọ́ mọ sùn kọ́ mọ mọ́ lóòrèdóòrè tí ó sì yọ tuntun lójoojúmọ́. Mo wá sọ báyìí wípé láti àkókò láti sin lọ, nípa àṣẹ àti agbára àti májẹ̀mú Ọlọ́run alààyè yìí, gbogbo tí ṣe tọ̀ mi, ìpè mi, ire mi, ayọ̀ mi, ìgbéga mi àti àṣeyọrí mi, èyí tí a ti kó lọ mọ́ mi lọ́wọ́ tó pẹ́, èyí tí a ti jí lọ mọ́ mi lọ́wọ́ tó pẹ́, èyí tó ti bọ́ sọ̀rọ̀ lọ́wọ́ tó pẹ́, nípa bóyá ìwà búburú àṣírí àbí àní òye mi àbí àkíyèsára mi, ní orúkọ Jésù Kristi, mo gba gbogbo ẹ̀ padà. Ọ̀yá pátápátá lẹ́yìn kó ẹ̀kọ́ ọ̀yá padà sínú báyìí ní orúkọ Jésù Kristi, mo gba gbogbo ẹ̀ padà. Àní pẹ̀lú àṣẹ àti agbára àti májẹ̀mú Ọlọ́run alààyè tí kì í yẹ tí kì í sáà ni, ọ̀yá àní gbogbo pátá, àní gbogbo àgbàdo àkóyọ padà sínú ayé mi. Ọ̀yá dìílò fún láì mú ikọ̀ láì kọ́ ẹ̀kọ́ lẹ́yìn, àní dìílò fún mi láì kó ohun kan lẹ́yìn, àní láì mú ìnira kankan dání, àyẹ dìílò fún mi sẹ́ gbogbo tí ń ṣe tó àti pín àti ire mi àti àti gbéga mi, àní mo gba gbogbo ẹ̀ padà. Ọ̀yá tẹ̀ mí lọ́wọ́ báyìí. Àní ìwọ ọjọ́ òní, ìwọ ọ̀sẹ̀, ìwọ oṣù, ìwọ ọdún yìí, ọ̀rọ̀ àṣẹ lélẹ́yìí o ní orúkọ Jésù Kristi. Ọ̀yá láti bí gbogbo wa, gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, ìpè mi, ire mi, ayọ̀ mi, ìgbéga mi, àṣeyọrí mi, ọ̀yá ẹ bẹ̀rẹ̀ sí darí wọn sọ́dọ̀ mi báyìí, ẹ bẹ̀rẹ̀ sí kó wọn wá fún mi, ẹ bẹ̀rẹ̀ sí kó wọn lé mi lọ́wọ́, àní darí wọn sọ́dọ̀ mi, ẹ bẹ̀rẹ̀ sí kó wọn wá fún mi, ẹ bẹ̀rẹ̀ sí kó wọn lé mi lọ́wọ́. Àní láì mú ẹ̀yà kò dílé òfin nípa agbára àti àṣẹ Ọlọ́run alààyè, àìkó dílé òfin nípa agbára àti àṣẹ Ọlọ́run alààyè, àní ní orúkọ Jésù Kristi, pẹ̀lú májẹ̀mú láì tàbí ṣèdíje orúkọ Jésù Kristi pé ní orúkọ rẹ̀ nìkẹ́ni gbogbo kan mọ̀ wọlé. Ìjẹ́ mo sọ̀rọ̀ àṣẹ tẹ̀lé ní orúkọ Jésù Kristi. Ọ̀yá gbogbo tí ṣẹ̀tọ́ ní pápátá, ọ̀yá bẹ̀rẹ̀ sí tẹ̀mí lọ́wọ́ padà, dìílò fún mi láì mú ní àkàndá ni, ọ̀yá dìílò fún mi láì mú ní àkàndá ni, nípa àṣẹ àti Ọlọ́run agbára Ọlọ́run alààyè, àní ní ayọ̀ àti àlàáfíà àti dídúdú, àní kí Olúwa kó bẹ̀ sí dìílò fún mi sẹ́, àní pẹ̀lú ayọ̀ àti àlàáfíà. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Amen. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, gbogbo tí ń ṣe ire mi, gbogbo tí ń ṣe ìpín mi, ọ̀rọ̀ àṣẹ lélẹ́yìí o, níbo lẹ wà?
Ẹ gbéra. Èmi ò ní nǹkan tí mo ní nǹkan mi ni mò ń ké. Mo wọnú májẹ̀mú àti agbára ọ̀rọ̀ Ọlọ́run lọ. Ètò sọ wípé kí ni òun dá mi tògótògó, òun ò dá mi fún ìyà àti fún ìṣẹ́. Mo wọnú májẹ̀mú àti agbára ọ̀rọ̀ Ọlọ́run lọ. Èyí tó sọ wípé kí ni èmi ò mọ lékè sá ni, èmi kò ní jẹ́ nílẹ̀. Orí lèmi ọmọ jẹ́, èmi ò ní jẹ́ irú. Ìbùkún ni ọmọ jẹ́ tèmi níwọ̀n ìgbà tí èmi ọba ti yà sọ́tún yà sósì láti tọ̀ Ọlọ́run láti lọ sìn wọ́n. Mo wọnú májẹ̀mú ọ̀rọ̀ àti agbára ọ̀rọ̀ Ọlọ́run lọ. Gbogbo tí ń ṣe ìpín mi, ire mi, ayọ̀ mi àti ìṣe rere mi, ògo mi, ibi gbogbo tẹ́ wà, ẹ gbọ́ ohùn Olúwa lẹ́nu mi, ẹ gbéra, ẹ wá darapọ̀ mọ́ ayé mi báyìí. Nítorí pé kò sí ìdíwọ́ àti ìdènà àti ìdènà kankan fún yín mọ́. Ẹ dìrílò fún mi, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ gbogbo tí ń ṣe ayé mi, gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, ìpín mi, àní gbogbo tí ń ṣe ògo àti ìgbéga mi, gbogbo tí ń ṣe àṣeyọrí àti ìran rere mi pátápátá gbogbo. Ó kí ni àwọn ohun tó jẹ́ tèmi pátápátá ṣe? Nítorí pé Ọlọ́run ti fìdí rẹ̀ múlẹ̀ àní nípa ọ̀rọ̀ rẹ̀ wípé kí ni òun dá mi togotogo ní òun ọ̀dá yà mọ́ mi. Ó àní tó pọ̀ òun rẹ̀ ní wípé kí ni èmi ọmọ lékè sá ni mi kò ní jẹ́ nílẹ̀ láláì, orílẹ̀ mi ọmọ jẹ́ mi kì yóò jẹ́ ro. Àní mo wọnú àwọn májẹ̀mú ọ̀rọ̀ àti agbára ọ̀rọ̀ yìí lọ, èyí tí ṣètò Ọlọ́run alààyè ni. Èyí tó sọ pé kí n mọ́ bẹ̀rù, kí n mọ́ fẹ́ ojú òní tì mí, ìtò pé òun wà pẹ̀lú mi láti mọ ràn mí lọ́wọ́ nípa gbogbo. Mo ké ní orúkọ Jésù Kristi. Ọ̀yá àní gbogbo pátá ẹgbẹ́ra, ọ̀yá ẹ darapọ̀ mọ́ ayé mi báyìí, ọ̀yá àìdílò fún mi báyìí. Gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, gbogbo tí ń ṣe ìpè mi, gbogbo tí ń ṣe ìṣerere mi, gbogbo tí ń ṣe àṣeyọrí mi, gbogbo tí ń ṣe ìrere mi, gbogbo tí ń ṣe àní ògo mi, ibi gbogbo yòówù kẹwàá, ọ̀rọ̀ àṣẹlélẹ́ yìí o láti inú májẹ̀mú àtàgbára ọ̀rọ̀ Ọlọ́run alààyè wa ní orúkọ Jésù Kristi. Ọ̀yá ẹgbẹ́ra báyìí o, ọ̀yá àìtí kò sí ìdúrà jìnnà kankan fún yín mọ́. Ọ̀yá ẹ bẹ̀rẹ̀ sí darapọ̀ mọ́ ayé mi báyìí, ẹ darapọ̀ mọ́ ayé mi báyìí. Èmi tí mo ní yín ni mò ń béèrè, ni mò ń ké pè yín o. Ńlá ní orúkọ Jésù, ẹ gbéra, àní ẹ darapọ̀ mọ́ ayé mi, ẹ dìílò fún mi báyìí, àní ní gbogbo ọ̀nà, àní ẹ dìílò fún mi báyìí. Ọ̀yá láti àkókò yìí lọ, ìwọ ọ̀nà rere gbogbo ọ̀yá bẹ̀rẹ̀ sí wá sí mi ṣe ní orúkọ Jésù Kristi. Ìwọ àṣírí ayọ̀ gbogbo ire ayé mi yá bẹ̀rẹ̀ láti sọ ní orúkọ Jésù Kristi. Ìwọ tí ń ṣe àìní tó àìsàn àdàpọ̀ sọ owó rere gbogbo àyàn ìtọ́kùnrin fẹ́ ní orúkọ sí àbẹ̀rẹ̀ tẹ̀mí lọ́wọ́ báyìí. Ọ̀yá àlàáfíà Ọlọ́run tí ọ̀dà tó tóbi tí ọ̀dà kan tó lẹ̀gbẹ́ tó lójú wọn sí àti kìtì ni. Ọ̀yá ní orúkọ Jésù mo sọ̀rọ̀ àṣìṣe ọ̀yá bẹ̀rẹ̀ tẹ̀mí lọ́wọ́ báyìí. Ọ̀yá wọnú ayé mi wá báyìí. Àní mo wọnú májẹ̀mú àtagbára ọ̀rọ̀ Ọlọ́run alààyè lọ, àní àti ọ̀rọ̀ rẹ̀ tó gbé àti gbogbo orúkọ lọ. Èyí tó sọ wípé orí lèmi ọmọ jẹ́ ìbùkún ní fún nígbà gbogbo nígbà gbogbo nígbà tí wọ́n bá jáde. Èyí tó sọ wípé àní èmi ò ní jẹ́rú làláì, àti sọ pé èmi ọmọ lékè sani, àti pé kí n má bẹ̀rù kí wọ́n fi tó pọ̀ wà láti mọ̀ ràn mí lọ́wọ́ gbogbo. Ọ̀yá láti àwọn ní orúkọ Jésù mo sọ̀rọ̀ àṣìjáde láti májẹ̀mú àti agbára Ọlọ́run, láti agbára ọ̀rọ̀ Ọlọ́run alààyè wa. Ọ̀yá gbogbo pátá àti ṣètò àti pè mí, ọ̀yá ẹ darapọ̀ mọ́ ayé mi, ẹ wọnú ayé mi wá, ẹ dì í lò fún mi. Èyí rẹ gbogbo yá bẹ̀rẹ̀ sí wá sí mú ṣe, àṣẹ rẹ gbogbo yá bẹ̀rẹ̀ láti sin lọ, ìgbéga mi gbogbo yá bẹ̀rẹ̀ láti sin lọ. Ọ̀yá àìnító àìṣẹ́ àìdákùnrin àṣẹ ìbùkún ohun rere gbogbo àyè láti ọ̀rọ̀ yá bẹ̀rẹ̀ sí tẹ̀mí lọ́wọ́ báyìí. Ọ̀yá di tèmi báyìí, ọ̀yá di tèmi báyìí. Ní gbogbo ọ̀nà ire gbogbo yá bẹ̀rẹ̀ sí wọ́n tọ̀ mí wá, àìláti gbogbo ire gbogbo bẹ̀rẹ̀ sí wọ́n tọ̀ mí wá, ìgbéga gbogbo yá bẹ̀rẹ̀ sí wọ́n tọ̀ mí wá nípa àṣẹ àtagbára Ọlọ́run alààyè. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọ̀rọ̀ àṣẹ lélẹ́yìí o, ìwọ ògo ayé mi. Mo ń tẹ̀ mọ́ létí, mo ń pa láṣẹ fún ni, mi ò dá lábàá o. Èmi ò sì bẹ̀ ọ́ pẹ̀lú. Nítorí wípé kí ni ọ̀rọ̀ Ọlọ́run ni wípé òun dá mi tògótògó. Ọ̀rọ̀ Ọlọ́run ni wípé nínú ògo lèmi ó ti mọ̀ fọ̀. Èmi ò ní jẹ́ ẹni tí ọmọ fọ̀ nínú ẹ̀gbin, nínú òṣì. Ó ní òun ó ní àti fìdí rẹ̀ múlẹ̀ wípé kí ni Jésù ti wá sáyé, ó jìyà, ó ṣẹ̀sín, ó ṣẹlẹ́yà, kémi má bàa ṣe ṣẹ̀sín, má bàa ṣe ṣẹlẹ́yà. Ó di tálíkà kémi bá lè di ọlọ́rọ̀. Ó jìyà, ó kú kémi lè wà láàyè láti mọ ìròyìn títóbi àti iṣẹ́ agbára Ọlọ́run alààyè. Gbọ́ ìwọ ògo mi. Inú májẹ̀mú ńlá yìí, gbogbo àwọn ọ̀rọ̀ yìí ni mo wọ̀ lọ. Mo pa láṣẹ fún ọ, èmi ò bẹ̀bẹ̀, bẹ́ẹ̀ ni mi ò dábàá, ṣùgbọ́n àṣẹ ni. Bí ọjọ́ ṣe ń yọ tuntun ní ojoojúmọ́, tí ọ̀sẹ̀, oṣù, ọdún náà ní àkókò tí wọ́n náà, àwọn náà yọ tuntun. Mo ń tẹnu mọ́ fún ọ, mo ti pa láṣẹ fún ọ, yá mọ́ yọ tuntun fún mi ní ojoojúmọ́, mọ́ tàn fún mi ní ọ̀tun lójoojúmọ́, mọ́ gbòòrò fún mi ní ọ̀tun lójoojúmọ́, níbi gíga tó ga tó tóbi jùlọ, àní láì sinmi àti láṣàlẹ̀, kí gbogbo ayé bẹ̀rẹ̀ sí rí ẹwà ògo àti tóbi Ọlọ́run àní ayé mi, kí ó má sì nira fún mi mọ́ láti ṣe ohun rere àti àṣeyọrí ohun rere kankan mọ́. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù.
Ní orúkọ Jésù Kristi, gbọ́ ìwọ ògo ayé mi. Àní mò ń ké o, mò ń tẹnumọ́ lẹ́ẹ̀kan sí i ní òwúrọ̀ yìí. Gbọ́ ìwọ ògo ayé mi. Àní èmi ò sinmi àti mọ dákẹ́ láti mọ tẹ̀ mọ́ létí, àní láti mọ ọ̀rọ̀ létí, àní láti mọ kàn mọ́ létí nígbà gbogbo. Òun tó rí wípé kí ni àṣẹ àti ọ̀rọ̀ Ọlọ́run lè léyìí wípé kí ni òun dá mi tògótògó ni, òun ò dá mi fúyà fún mi, èrò àlàáfíà lòun ní sí mi, kì í ṣe fún mi. Mo tẹnumọ́ mọ́ padà ṣe ní orúkọ Jésù Kristi, gbọ́ ìwọ ògo ayé mi. Ó ojoojúmọ́ ní ọjọ́ yọ tuntun, ọ̀sẹ̀ ní àkókò tẹ̀ ń yọ tuntun nígbà gbogbo, oṣù, ọdún, gbogbo àwọn àkókò kọ̀ọ̀kan, òòrùn, òṣùpá àti ìràwọ̀ wọ́n yọ tuntun nígbà gbogbo lákòókò títí wọn. Ó yá, àníbẹ̀ sí yọ tuntun fún mi ní orúkọ Jésù. Mọ́ padà ṣe ànímọ́ wọnú májẹ̀mú àti agbára Ọlọ́run ara yìí lọ, èyí tó sọ pé òun dá mi tògótògó ni, àní wọn dá mi fún àti fún ìṣẹ́ fún ìṣẹ́jẹ, èyí tó sọ wípé àníṣe èrò làfẹ́ lòun sí mi kì í ṣe fún mi ni. Ó bá èyí tó túnbọ̀ tó wọnú májẹ̀mú àti agbára rẹ̀ lọ, èyí tó àtàfìdí rẹ̀ múlẹ̀ wípé kí ni àìjésù ti wá sí láti irun ṣèṣù, láti irun gbogbo, láti jìyà, láti ṣẹlẹ́yà, àní kí èmi bá ṣe kí mi bá ṣe ṣẹlẹ́yà, ó ṣàṣà kí mi bá lè wà lálàáfíà, ó kú kí mi bá lè wà ní, kí mi bá lè níyì. Ó mọ tẹnumọ́ mọ́ paláṣẹṣẹ ní orúkọ Jésù Kristi, ìwọ ògo ayé mi, ọ̀yà máa yọ tuntun fún mi lójoojúmọ́, máa tàn fún mi lọ́tún lójoojúmọ́, máa gbilẹ̀ fún mi lọ́tún lójoojúmọ́, máa gbòòrò fún mi lọ́tún lójoojúmọ́, máa mọ́lẹ̀ fún mi lọ́tún lójoojúmọ́. Àní ibi gíga tó ga tó tóbi tó lógo jùlọ, nítorí pé òun ṣe gbé pamọ́ mọ́, òun ṣe ní àgbé pamọ́ mọ́, òun ṣe ní àgbé bò mọ́, òun ṣe ní àgbé síkọ̀rọ̀ mọ́. Ọ̀yà àní níbi gbogbo nígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé ayé ní a máa tàn fún mi níbi gíga. Ọ̀yà pẹ̀lú àṣẹ àtagbára Ọlọ́run, ọ̀yà máa tàn fún mi gíga. Bẹ́ẹ̀ ni àní mo pa ní àṣẹ fún ọ, èmi ọ̀dà lábàá, èmi ọ̀bẹ̀bẹ̀ pẹ̀lú ní orúkọ Jésù Kristi, a máa tàn fún mi níbi gíga, níbi tó gbòòrò lójoojúmọ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin olóore aláàánú ìrànlọ́wọ́ alátìlẹ́yìn fún mi. A ti fìdí rẹ̀ múlẹ̀ nínú ìwé mímọ́ sẹ̀ wípé láti ibi mímọ́ àti láti Síónì wá la ó ti gbé olùrànlọ́wọ́ dìde fún mi àti alátìlẹ́yìn fún mi, láti mọ tayọ, láti mọ lékè, láti mọ ṣàṣírí ayọ̀, láti mọ ní ànító àníṣẹ́kù àní àkùnrin àṣírí ohun rere, pàápàá jùlọ láti mọ pọ̀ ní ògo àti láti jẹ́ alágbára ẹni tí ẹnikẹ́ni ò lè dojúkọ, tí ẹnikẹ́ni ò lè yọ lẹ́nu débi pé àní wọ́n borí rẹ̀. Níbo lẹ wà? Nítorí pé kí ni ẹ̀rí dájú wà fún mi wípé Ọlọ́run ti dá yín láre, kò sí ìnira kìtìdààmú àti yọnu lẹ́nu kankan fún ayé yín mọ́. Bí mo ṣe pa láṣẹ, ẹ̀yà ẹ gbọ́, gbogbo ẹ̀yin olóore aláàánú ìrànlọ́wọ́ alátìlẹ́yìn fún mi láti bí láti Síónì wá gẹ́gẹ́ bí ọ̀rọ̀ sì fìdí múlẹ̀. Mo wọnú májẹ̀mú àti agbára Ọlọ́run àlàyé lọ, ìtọ́ sọ wípé òun gbé ọ̀rọ̀ rẹ̀ ga ju gbogbo orúkọ rẹ̀ lọ. Ẹ bẹ̀ sí kàn mí lára láti mọ jíṣẹ́ ayọ̀ mi fún mi. Ayé mi ò tún gbọ́dọ̀ wà bákan náà mọ́. Ẹ̀rí rẹ̀ ayọ̀ mi gbọ́dọ̀ bẹ̀rẹ̀, ó gbọ́dọ̀ búrẹ́kẹ́ débi wípé kí n tó ròyìn àwọn èèyàn gangan wọ́n ti mú darapọ̀ mọ́ láti mọ ìyọ́nà lógo. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ gbogbo ẹ̀yin olóore aláàánú olùrànlọ́wọ́ alátìlẹ́yìn fún mi. Ó a ti fìdí rẹ̀ múlẹ̀ nínú ìwé mímọ́ o. Ó kì í ṣe èrò ọ̀rọ̀ àyọsọ nílé yìí o, wípé láti ibi mímọ́ láti Síónì wá àìní láti gbé ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn dìde fún mi ní Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun rẹ̀. Ó mo ti sọ wípé sọ àní ẹ̀yin olóore aláàánú mi, ẹ bẹ̀ sí kàn mí lára láti mọ jíṣẹ́ mi fún mi, àní ẹ bẹ̀ sí kàn mí láti mọ jíṣẹ́ mi fún mi. Àní nítorí wípé a ti fìdí rẹ̀ múlẹ̀ wípé kí ni àní èmi ẹ̀ mọ̀ rẹ̀ mi láti mọ di ológun náà, àní láti mọ tinú ògùn bọ́dọ̀ ògùn nígbèrè abọ́dọ̀ àánú ṣe bọ́n ṣe rere. Bẹ́ẹ̀ ni èmi ọmọ pọ̀, èmi sì mọ ta aṣọ lójoojúmọ́ ní orere. Ẹ gbọ́ níbo lẹ wà, ìtòpọ̀ Ọlọ́run tẹ́ ti súre fún yín, òkò sí ìdílé àbídìí wa àbídìí àbí àtàkùn fún ayé yìí mọ́. Ó kí lóhun tó wá fà tẹ̀bí yìí kàmí lára láti àkókò ìlọ́mọ ráyìí náà àti àrà kọjá lọ síbẹ̀. Ọ̀yà ó gbúrú wọn lọ́pàá pátá. Ẹ̀bẹ̀ sí kàmí láti mọ tíṣà mi fún mi. Àní kò sí ìdíwọ́ àjíjìlá àti ìdádúró kankan fún yín mọ́. Ní orúkọ Jésù, ẹ̀bẹ̀ sí kàmí láti mọ tíṣà mi fún mi. Mo gbẹ̀ yín olórí aláàánú olùrànlọ́wọ́ alátìlẹyìn fún mi. Ó àní mo wọnú májẹ̀mú àtàgbára Ọlọ́run àlàyé lọ. Èyí tó sọ wípé kí ni àní kébi kí képe mi òun ó sì gbọ́ sí tèmi. Èyí tó sọ wípé kí ni àní dídí rẹ àní gbígbọ́ òun ọmọ gbọ́ tèmi nígbà tí mo bá képe. Ìjẹ́ mi kélé òwúrọ̀ yóò ní orúkọ Jésù ọ̀rọ̀ ṣe. Ọ̀yà bẹ̀rẹ̀ kẹ́mi àkàbẹ̀ tí sẹ́mi wà fún mi. Àní tó sọ pé nípa tèmi pé kò sí ìdíwá ìdíyàrá kan fún mi mọ́. Àti pọ̀ tó pé òun gbé ọ̀rọ̀ rẹ̀ ga ju gbogbo orúkọ rẹ̀ lọ́sẹ̀. Ní orúkọ Jésù ọ̀rọ̀ ṣe. Ọ̀yà ẹ gbọ́ gbogbo ẹ̀yin olóore, gbogbo ẹ̀yin aláàánú àti olùrànlọ́wọ́ mi, ibi gbogbo tẹ̀ wá, ẹ̀yà bẹ̀rẹ̀ kẹ́mi láti mọ tíṣà mi fún mi. Àní bẹ̀rẹ̀ kẹ́mi láti mọ tíṣà mi tó pé kò sí ìdádúró, kò sí ìdíwọ́, kò sí ìdènà kan fún yín mọ́. Àní láti kàn mí lára, àní láti tíṣà mi fún mi. Ní orúkọ Jésù ọ̀rọ̀ ṣe. Àní mo wọnú agbára àti májẹ̀mú ọ̀rọ̀ Ọlọ́run àlàyé lọ. Èyí tó sọ wípé kìíní òun gbé ọ̀rọ̀ rẹ̀ ga ju gbogbo orúkọ rẹ̀ lọ. Ọ̀yà ẹ̀bẹ̀ sí kàn mí lára sẹ́yìn, ẹ̀bẹ̀ tíṣà mi fún mi.
Ẹbẹ̀ sí kàmí lára, ẹbẹ̀ sí àmì fún mi láti sọ mí di ògo ńlá èyí tí ò ṣe gbé pa, tí ò ṣe gbé bò, èyí tó sì tàn fún gbogbo ayé, tó sì wúlò fún gbogbo ayé sẹ. Àní láti sọ mí di ògo ńlá tẹ́nikẹ́ni lè dojúkọ yọ lẹ́nu àbí náírà débi pé wọ́n lè borí rẹ̀. Àní láti sọ mí di ẹni tó ń lékè sà nígbà gbogbo ní oore gbogbo ṣe tí ń ta ní gbogbo ọ̀nà láì mú ní àtìdíwọ́ kan dání. Àní láti mọ ṣàṣírí àyè ohun rere nígbà gbogbo ọjọ́ ní gbogbo. Àní láti mọ gbilẹ̀ sí nígbà gbogbo ní gbogbo ọ̀nà. Òun láti fún rere ọ̀yà. Àní ẹbẹ̀ sí kàmí láti mọ tí àmì fún mi. Gbogbo ẹ̀yin olórí ẹbẹ̀ sí kàmí láti mọ tí àmì fún mi. Àní ẹbẹ̀ sí kàmí láti mọ tí àmì fún mi. Àṣẹ ni kì í sábà ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin ayọ̀lẹ́nu anira fúngunjà ní ayé mi, gbogbo ẹ̀yin tẹ́ pé ní ìka ènìyàn, èmi ọ̀dà lábàá ṣùgbọ́n mo sọ̀rọ̀ àṣẹ jáde ni, ẹ̀rùn dànù, ẹ ṣòfò dànù. 2023 ọ̀fẹ́ ọkọ̀ yóò di gbére, yóò di gbó, yóò di láéláé. Ọ̀yá, gẹ́gẹ́ bí ó jẹ́ pé 2023 ọ̀fẹ́ ọkọ̀ yóò di gbére, yóò di òdìgbò ṣe láéláé. Ọ̀yá, gbogbo ẹ̀jẹ̀ pera ní ayọ̀lẹ́nu anínára fúngunjà ní ayé mi láti àkókò ìlọ àti ẹ̀yin àtàgbára yín, ẹ di gbére, ẹ di láéláé. Àní ẹ sọ̀rọ̀ dáadáa, ẹ parun pátápátá láì kù síbi kankan àti ẹ̀yin àti gbogbo agbára yín. Àdúrà rẹ lọ ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́, gbogbo ẹ̀yin tẹ́ pẹ́ ní ayọ̀lẹ́nu anínára fúngunjà ní ayé mi, gbogbo ẹ̀yin tẹ́ pẹ́ ní alátakò àbólùdú àbólùdènà fún mi àbí fún àwọn olóore mi, àyìn fún ẹ̀tọ́ àti rere mi láti wá sí mi sàbí láti fún àṣírí mi láti mọ ní ṣíṣe, àyìn fún àti rógò mi lò. Èmi ò fẹ́ mẹ́ni tẹ́ ń ṣe o, èmi ò fẹ́ mọ bó lẹ̀ ṣe jẹ́, èmi fẹ́ mọ bó lẹ̀ ṣe súnmọ́ mi so. Èyí tó ní pé 2023 ọ̀fẹ́ ọkọ̀ yóò kọjá lọ ní àṣẹ àti agbára Ọlọ́run àlàyé ni. Ìjẹ́ mo wọnú àṣẹ àti agbára Ọlọ́run àlàyé lọ, àti ẹ̀yin àti gbogbo agbára yín pápátá, ọ̀yá ẹ sọ dànù, ọ̀yá ẹ di gbére, ẹ di láíláí, àní ẹrún dànù pátápátá láì kò síbi kankan. Gbogbo ẹni yòókù kẹ̀ jẹ́sẹ̀ àní orúkọ Jésù Kristi, àní gbogbo ẹni yòókù kẹ̀ jẹ́ tẹ́pẹ́rẹ́ ní ayọ̀lẹ́nu adẹ́rẹ́ afogunjà ní ayé mi, tẹ́pẹ́rẹ́ ní alátakò olùdó àbòlùdènà fún mi, àní láti mú kí àwọn olóore mi kó mọ̀ sí kàmí lára àbí kí mọ̀ sí náà ṣeré ayọ̀, àní kí mọ̀ sí rógòlò, kí gbogbo àwọn ọ̀rẹ́ mi kó mọ̀ sí láti mú iṣẹ́. Ọ̀yá alátakò ẹ̀yà ẹ di gbére, àní bí ó tó ṣe di ẹ tó ṣe di gbére báyìí, àní tí pàdé tó sì di gbére pápátá. Ọ̀yá gbogbo pátá, àní àti ìyẹn tó gbé ẹrún dànù, ẹ di gbére pápátá, ẹrún dànù, ẹ di gbére pápátá. Àṣẹ ni o, àní kì í ṣàbà àṣẹ tí ó mú kí 2023 kọ́ kọjá lọ, sẹ́ni kẹ́lẹ́ òsì lè dàgbé pé kọ́ mọ́ kọjá lọ. Àṣẹ yẹn ni mo wọ́nu rẹ̀ lọ́ba tí ṣàṣà agbára lọ́wọ́ ní orúkọ Jésù Kristi. Gbogbo ẹ̀yà ayọ́lẹ́nu àní àfọmọjáde ayé mi, gbogbo ẹ̀yin kà, àní gbogbo ẹ̀yin búburú ni, ọ̀yá ẹrún dànù, ọ̀yá ọ̀rọ̀ ẹ̀ di gbére báyìí, ikú pa ẹ̀ mọ́ kò láyé, àní ẹ̀ parun pápátá, àní ẹ̀ sọ̀rọ̀ dànù àti àti gbogbo ayé bẹ́ẹ̀ ni orúkọ yí padà sí ọ̀run. Agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé bọ́bọ́ mẹ̀mí mímọ́, ta lẹni náà tó lè ṣètò ohun gbogbo tí mo ní láti fi sọdún ayọ̀ fún mi? Kò sí bí kò ṣe wọ. Ta lẹni náà tó lè pèsè ohun gbogbo tí mo nílò láti fi sọdún ayọ̀ fún mi? Kò sí bí kò ṣe wọ. Ìdí ni mo ṣe ké, ọ̀yá fèrèsé ọ̀run, ọ̀yá ṣe fún mi, èyí tí mo fi ní ànító àníṣẹ́kù àní àkùnrin àṣìlọ ohun rere gbogbo èyí tí mo nílò láti fi sọdún ayọ̀ tó bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí wípé màá tún sọdún fún àwọn mìíràn. Olúwa, ṣí àwọn fèrèsé ọ̀run yẹn fún mi, kò sì bẹ̀rẹ̀ sí pèsè fún mi ní kíkún ní àìtó àti ní àìníṣẹ́kù. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé bàbá ọmọ ẹ̀mí mímọ́, mo wo wájú, mo wo ẹ̀yìn, mo wo ọ̀tún, mo wo òsì, mo wo gbogbo àyíká mi, mi ò rí o. Ta lẹni náà tó lè ṣètò, tó lè pèsè, tó lè yọ fún mi àní ohun gbogbo tí mo ní láti fi sọdún ayọ̀? Mo wá títí èmi ò rí, àfiwọ́ nìkan ṣoṣo. Ìwọ Ọlọ́run alágbára jùlọ, ìwọ tó ní ìgbàlà lọ́dọ̀, ìwọ tó ní ìbùkún lọ́dọ̀, ìwọ tó fi ìbùkún rẹ fún àwọn tirẹ̀, ìwọ tó ní wúrà àti fàdákà. Ìdí mo ṣe ké Olúwa Ọlọ́run ayérayé bàbá ọmọ ẹ̀mí mímọ́, gẹ́gẹ́ bó Dáfídì sọ wípé èmi ó ké ní kùtùkùtù òwúrọ̀ ni wọn yóò sì gbóhùn mi. Bàbá, èmi náà ké ní òwúrọ̀ yìí, ní kùtùkùtù òwúrọ̀ yìí, ohun gbogbo tí mo ní láti fi sọdún ayọ̀, àyìn láì ní tó dẹ̀ ṣẹ́kùn láì kọ̀ọ̀sẹ̀ tó bẹ̀dẹ̀ bí kí bàtó fi sọdún ayọ̀ fáwọn mìíràn náà. Olúwa bẹ̀rẹ̀ sí yóò dáyọ̀ fún báyìí, ó yá bẹ̀rẹ̀ sí kó wọn lé mi lọ́wọ́ báyìí, ó yá sí àwọn fèrèsé ọ̀run sílẹ̀ fún mi sẹ́, àyìn láti ní àìní tó àyìn sẹ́kùn àní àkúrò sílẹ̀, ohun rere ayọ̀ gbogbo àní ní ọ̀pọ̀lọpọ̀ ìjẹ́ pé màá fi sọdún ayọ̀ débi pé màá tún lè sọdún ayọ̀ fáwọn mìíràn. Alágbára ní ọ, ohun tó ṣòro ṣe fún Ọlọ́run àlàyé kò ṣe. Ìwọ lọ́lọ́run olùpèsè, ìwọ lọ́lọ́run olùbùkún, ìwọ lọ́lọ́run olùfífúnni. Ìjẹ́ mo kẹ́ ọ bàbá Ọlọ́run ayé, rántí ọ̀rọ̀ rẹ wípé ìwọ gbé ọ̀rọ̀ rẹ ga ju gbogbo orúkọ rẹ lọ. Rántí wípé ìwọ Ọlọ́run kì í dání, Ọ̀rọ̀ rẹ ni wípé àní ké pè mí, èmi ó sì gbọ́ o. Ìjẹ́ mi ké pè lọ́wọ́ rẹ, bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, ó yá dá mi lóhùn. Ọ̀rọ̀ rẹ ni pé mi ó ké pè ọ́, èyí tó pè mí bọ orúkọ rẹ, ìwọ ó sì fi gbogbo tí ọkàn mi fẹ́ fún mi ní àkókò ní orúkọ Jésù Kristi. Ìyá rántí ọ̀rọ̀ rẹ àṣìlérí àṣìmájẹ̀mú rẹ, ó yá bẹ̀rẹ̀ sí àwọn fèrèsé ọ̀run lọ́pọ̀lọpọ̀ àní fún mi sẹ́, àní láti mọ pèsè fún mi ní kíkún láì tó láì ṣe kóra kóra sílẹ̀ tó bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí wípé kìíní ẹ̀mí ó tún mọ pèsè fún àwọn mìíràn, àì tó bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí pé yóò yọ àyè sílẹ̀ àgbàdé pé èmi ó tún mọ pèsè fún àwọn mìíràn láti lè sọdún ayọ̀ nípa agbára àtàṣe rẹ. Olúwa fi àjùlọ rẹ hàn, ó yá fagbára rẹ hàn, ó yá bẹ̀rẹ̀ sí pèsè ohun gbogbo tó yẹ tí mo nílò fún mi sẹ́ ní àyè tó dá iṣẹ́ kò nítorí ògo àti ìlógo rẹ. Ògo ní forúkọ pé ìjìrí bẹ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dúpẹ́ lọ́wọ́ rẹ nítorí pé ìwọ dára sí mi, wípé ìwọ gbọ́ tèmi, ó sì mọ̀ gbọ́ tèmi. Síwájú àtiwájú, ọ̀yà wọ́n máa tẹ̀síwájú nípa jíjẹ́rìí agbára rẹ, àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣe. Mo dá gbogbo yìí padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣe. Atóbi jù bàbá, gba ọpẹ́ àti ìyìn. Ológo jùlọ, gba ọpẹ́ àti ìyìn. Ẹ̀rù jẹ̀jẹ̀, gba ọpẹ́ àti ìyìn. Èmi nínú èmi ni, gba ọpẹ́ àti ìyìn. Ní gbogbo ọ̀nà mo gbé orúkọ rẹ ga, ní gbogbo ọ̀nà mo yin orúkọ lógo fún dídára rẹ sí mi nígbà tí mo ẹ̀kọ́ wá títí dá àkókò wọ̀ nínú ìyìn. Ìwọ náà gba ọpẹ́, ìwọ náà gba, ìwọ dá mi láre nínú ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ, ìwọ náà dá mi láre nínú àdúrà tí gbé mi síbẹ̀, ìwọ náà dá mi láre. Ògo ni forúkọ rẹ. Àyà síwájú síwájú, Olúwa, ètò pé wọ́n tún mọ dá mi láre so mo sọ wípé o ṣe. Ní gbogbo ọ̀nà mo gbé orúkọ rẹ ga, ní gbogbo ọ̀nà mo yin orúkọ lógo, ní gbogbo ọ̀nà mo fọpẹ́ fún ọ, ní gbogbo ọ̀nà mo fìyìn fún ọ. Olúwa, ìdí mo ṣe kéré nǹkan sí àní síwájú síwájú, ó yá mo gba ògo lọ, ó yá mo gba ìyìn lọ, ó yá mo gbé ògo lọ, ó yá mo gba ìyìn lọ, ó yá mo gbé ògo lọ, ó yá mo gba ìyìn lọ, ó yá mo gbé ògo lọ, ó yá mo gba ìyìn lọ. Iná mi mímọ́ àti agbára àti àṣẹ yá sọ̀kalẹ̀ pátápátá. Àní láti mọ kọ́ wa, láti mọ tọ́ wa, láti mọ dáadáa, láti mọ fi tóbi agbára kan, láti mọ ṣí àṣepé ìgbàlà nínú ayé nìkan gbé ṣe lọ. Ó kí gbogbo kóhun tí yóò fògo fún Ọlọ́run ayé nìkan kan wa, ó yá kó di ìfàtúgbò ti gbogbo, ó yá kó sì di jíjó orúkọ bàtà àyíká mọ̀ sí lẹ́nikẹ́ni nínú wa àti àwọn táwọn ẹbí àtàwọn tí wọ́n bọ́ àti wọ́n wò wá tí mo ní fi ìjọba ọ̀run sí rere jẹ́. Olúwa jẹ́rìí agbára inú ayé nìkan kan wa. Ògo ni forúkọ rẹ, bàbá mi mọ́tò pọ̀ ti ṣe rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ẹ má ṣe ká gbàgbé, ọ̀sẹ̀ tí ń bọ̀ òun ni ọ̀sẹ̀ tó ká ọdún 2023 lẹ̀. So ìyìn ní gbogbo ìtókù tá fi bọ́ sínú ọdún 2023 yẹn. Nínú ọ̀sẹ̀ yẹn kan náà láwọnú ìyìn ọjọ́ 2 tó parí oṣù, nínú láti inú rẹ̀ láti bọ́ sínú ìyìn ọjọ́ 3 tí ó bẹ̀rẹ̀ oṣù. Ṣùgbọ́n láti bẹ̀rẹ̀ ọ̀sẹ̀ yẹn lọ, ìtí ń bọ̀ yẹn láti wọnú ìyìn lọ láti dá gbogbo ògo padà sọ́dọ̀ Ọlọ́run. So palẹ̀mọ́ láti yin Ọlọ́run lógo pẹ̀lú ijó, pẹ̀lú àtẹ́wọ́, pẹ̀lú ohùn rẹ, pẹ̀lú àwọn ohun èlò orin àti ayọ̀ àti inú dídùn láti sàlẹ̀ inú rẹ wá, èyí tí a ti fi fẹ̀mí ìmoore hàn sí Ọlọ́run fún odidi ọdún kan gbáko èyí tí ó wà pẹ̀lú rẹ̀ tó sì dọ́là rẹ̀ nínú rẹ̀. Ó sì rí wípé nígbà tó bá tó wọ 2024, ẹ̀rí rere rẹ yóò tún wá ga ju ti ọdún 2023 lọ. Bẹ́ẹ̀ ni ó rí, ó sì ti rí padà. Àṣẹ ọ̀run gùn, ẹnikẹ́ni ò sì ní rí agbára àti àṣẹ láti yí padà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Bàbá mi àtọlọ́run mi, fún mi nírànwọ́ rẹ, kí lè ro ká gbogbo ayé pátápátá o lọ́la orúkọ rẹ, ọba àwọn ọba. Bàbá mi àtọlọ́run mi, ayípẹ́mọ̀yẹ̀hún ó fún mi nírànwọ́, ọba títí láéláé, kí lè ro ká gbogbo ayé láìkú orílẹ̀-èdè kan ò lọ la orúkọ rẹ̀, ọba àwọn ọba. Bàbá mi àtọlọ́run mi, ọba tó gbàdọ̀ bá lọ́ba gbogbo mi nírànwọ́ rẹ̀, nítorí ìwọ lọ́lọ́run kí lérò ká gbogbo ayé pé kò sẹ́lòmíràn lẹ́yìn rẹ̀ ò lọ́la orúkọ rẹ̀ ní orúkọ Jésù Kristi. Bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, láì ṣàtúwò aṣọ ohun kan tá a ní sọ náà ni wípé kò ṣe gba ọpẹ́ àti ìyìn wa. Ọlọ́run, ògo ní forúkọ rẹ, gba ọpẹ́ àti ìyìn wa. Bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, ògo ní forúkọ rẹ, gba ọpẹ́ àti ìyìn wa. Títí la ó mọ yìn ọ́, àti àwa tí a wà níbí àti gbogbo àwọn tí wọ́n ń gbọ́ wa, tí wọ́n wò wá, títí la ó mọ yìn. Bàbá, gba ọpẹ́ àti ìyìn wa. Ìbà rẹ la ṣe Ọlọ́run ayérayé.
Ògo ní forúkọ rẹ̀, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, ní orúkọ Jésù Kristu Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ ti Bàbá, ti Ọmọ, ti Ẹ̀mí Mímọ́, ó súre fún wa, ó bùkún wa, ó gbé wa ró, ó sọ̀rọ̀ wa dayọ̀, ó sì tẹ́ ẹnìkọ̀ọ̀kan wa ní àṣepé nígbà gbogbo, ní ọjọ́ gbogbo. Ẹnìkọ̀ọ̀kan wa àmọ̀ tí ní ògo bọ́nú ògo, àti àwa tí àwa níbí àtàwọn tí ń gbọ́ wa, tí wọ́n ń wò wá, tí ń gbọ́ wa, tí ń wò wá, ohun gbogbo tí ẹnìkọ̀ọ̀kan wá ní láti fi sọdún ayọ̀ àì láti fi yọ ayọ̀ ọdún tuntun ní ayọ̀ àtàlàfíà láì ní tó láì ṣòfò, ọ̀run bẹ̀rẹ̀ sí yọ̀ǹda rẹ̀ fún wa báyìí. Ọ̀run bẹ̀rẹ̀ sí yọ̀ǹda rẹ̀ fún wa báyìí. Ẹnikẹ́ni ò sì ní sí láti ṣe àtakò àbí láti gbàdánù kúrò lọ́wọ́ wa. Bẹ́ẹ̀ ni orí kò yí padà nígbà tí gbogbo ògo sì jẹ́ tọlọ́run alààyè, nígbà tí oore ọ̀fẹ́ tí bọ́bọ̀ ẹ̀mọ́ sì fìdí rẹ̀ múlẹ̀ bẹ́ẹ̀ ní orúkọ Jésù Kristu Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo fàlùkà.
Àmín, àmín, àmín àṣẹ.